Their way of life. But our own concern is, yeah, our own concern is, nǹkan tó bá wù mí, Wùmí tó sọ pé òun fẹ́ ṣe DNA, ó gbọ́dọ̀ lọ sí court, kó lọ ṣe affidavit, kó yọ Alọ́ba kúrò ní orúkọ ọmọ yẹn. Kó dẹ̀ mọ̀ pé títí kan pátá pátá gígan pátákátá ń gbọ́dọ̀ tó máa ń wọ̀ kiri kò lè mú kúrò nílé Mohbad, because throughout her life in Mohbad house, kò ṣiṣẹ́. Gbogbo nǹkan tó nílé yìí tó ń pè pé òun ní, gbogbo àkísà tó kó jọ, gbogbo àkísà tó fọwọ́ lọ́wọ́ ṣẹ́ gbọ́ mi, ara Mohbad ló ti mú. Kò mú píìnì wọnú ilé Mohbad because kò ṣiṣẹ́, alábọ̀dọ́ ni, òbò ló ń tà jẹun. Now, àwọn ò bá yín jà, ẹ̀ fi ṣe DNA àbí condition kan wàláì tí Wùmí bá ṣe affidavit lẹ́nu, ogun sọ pé bàbá ò lè rí ọmọ yẹn mọ́. Àwa náà dẹ̀ fẹ́ rí ọmọ àfọmọ tó máa wá dánú ilé, àfọmọ àlè tó máa wá dánú ilé ọkọ rú. Àwa náà ní ìdí ẹ̀ kí bàbá ìgbọ́mọ gbòòrò ọmọ pọ̀ lẹ́yìn adìyẹ. Thank God, bàbá Mohbad ló ń ṣàgọ̀, obìnrin míì bímọ fún, but condition yẹn kàlùmọ́. Èmi as a person, èmi ṣe bá wá sórí láì tí mo bá ṣe bẹ́ẹ̀, èmi náà drop bẹ́ẹ̀, máa drop bẹ́ẹ̀ bí bọ̀dá tó wà n'Ìbàdàn yẹn. I drop my pen, mi ṣe justice mọ́. Kàrímọ́, tí mo bá ti lè lọ ṣe affidavit tó sọ pé tó yọ orúkọ Alọ́ba kúrò nínú orúkọ yẹn, kó lè bọ́ sí online, títí kan omi tó mu nínú adé Alọ́ba, kó dá padà, kó jẹ́ bó ṣe wá nílé yẹn bẹ́ẹ̀ náà ni kò ṣe lọ. Bó ṣe rìn ìwòwò wọlé tí Mohbad daṣọ àṣírí bò, ìwòwò yẹn náà ló máa rìn jáde. Change of name, thank you. Tó bá ti ṣe yẹn, Kàrímọ́, ṣó ń gbọ́? Bébí náà ṣe máa wá sí line ní máa ní ibi tá a bọ́rọ̀ dé. I drop my pen. Èmi kan failure to do that, Kàrímọ́, àní mo fi life mi lélẹ̀ sẹ́, Wùmí á ṣe DNA. Mo fi life mi lélẹ̀, á ṣe DNA. To talk to her, I did not know when she came out online.
Aunty Bukky Jesse ní sẹ́. Àǹtí sọ pé ó fún life wọn sílẹ̀, Wùmí máa ṣe DNA. That is the time we dey now. Gege gege. Aunty Bukky, let me give you kiss. Mo jẹ́rìí ẹ̀. Aunty Bukky, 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 Bukky. I don off o. Ijele o, awe Thomas we DNA ni o, awaye na o. Ya ya mo fake result re o. Elabu na na we na na treat cancer. Ah! Iye, iye o. Ọ̀gá agbára wa o, Jesus.
Nínú orúkọ yẹn, kó dẹ̀ bọ́ sí online, títí kan omi tó mu nínú adé Alọ́ba, kó dá padà, kó dẹ̀ bó ṣe wá nílé yẹn bẹ́ẹ̀ náà ni kò ṣe lọ. Bó ṣe rìn wòwò wọlé tí Mohbad daṣọ àṣírí bò,
As you cry reach, she still dump you. She talk am for Temi platform few days ago. He said that Temi na be the sister wey he lost. Ah, na why you laugh finish me? Ah, yeah. Ah, these people. Na why you laugh finish me? God, abeg. Ah, injustice for why is injustice for? Okay, let's play this before we find another one. I want play something give you now, but I might first play all this one give you now first. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ o, ará àdúgbò o, ṣé ti gbọ́? Wait o.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ, ta ló ń sọ̀rọ̀ yìí? Bàbá sẹ́yìn ni?
Yes ma, yes ma.
Bàbá Mohbad, ẹ kọ́ lẹ́ sà. Ẹ kọ́ lẹ́ sà.
Mr. Lọ́ba ló ń sọ̀rọ̀.
Mr. Lọ́ba, ẹ kọ́ lẹ́ sà.
Yeah, mo ní kí n ṣe hello sí yín online ni.
Ok.
Oríṣiríṣi àwọn kankan ló ń lọ.
Ok.
Àwọn tí mi ò sọ, tí wọ́n ń gbé rumour bẹ́ẹ̀ wọ́n kọ́ sí voice mi, wọ́n jẹ́ ìmọ̀ra wọn. Mi ò tí ì gbọ́ o, but mo mọ̀ pé ohun tí mi ò sọ ni wọ́n ń gbé káàkiri.
Bàbá.
Ìyẹn lọ́gán mo.
Bàbá.
Yes, ma.
Èmi náà ti rí, mo ti rí àríṣà níbẹ̀ yẹn, mo dẹ̀ ti wá ìtúrẹ́ náà mo ṣe jáde. Nǹkan tó ẹ sọ yẹn, ó ti pẹ́ gan, kò ń ṣe ṣó tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn, mo ti rán àti rántí, mo ti wá debunk wọn. Wọ́n wá lọ gbé ṣó yẹn, wọ́n wá sọ pé ṣẹ̀ṣẹ̀ sọ ni. Èmi ti gbà, mo ti sọ yẹn, but ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá Mohbad ń kí gbogbo yín o, ó ń kí gbogbo yín o.
Yeah, gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa paternity ti Liam, ó wà very very important. and It's under must tí a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹbí Alọ́ba.
Very, very.
Tó bá jẹ́ Alọ́ba ló ń gbé olódó sì ń jẹ́ o, because ọmọ àlè ò lè wọlé mi.
Ah!
Bàbá, bàbá, ẹ hold on, sir.
Wọlé wa.
Ah! Ah! This one loud o. E make cocoa for my ear o.
Bàbá, bàbá, bàbá Mohbad ń kí gbogbo yín o, ó ń kí gbogbo yín o.
Yeah, gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa paternity ti Liam, ó wà very very important and is under must tí a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹbí Alọ́ba. Tó bá jẹ́ Alọ́ba ló ń gbé olódó sì ń jẹ́ o, because ọmọ àlè ò lè wọlé mi.
Bàbá, bàbá, ẹ hold on, sir.
Wọlé wa.
Bàbá, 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 ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́ sir, kí ló dé tẹ́ ṣe pé ní ọmọ àlè sir?
Mi ò pè lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Tí mo fi ń sọ bẹ́ẹ̀.
Hello?
Ní ìṣesí, ó wà very very important and is under must tí a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹbí Alọ́ba. Tó bá jẹ́ Alọ́ba ló ń gbé olódó sì ń jẹ́ o, because ọmọ àlè ò lè wọlé mi.
Bàbá, bàbá, ẹ hold on, sir.
Wọlé wa.
Bàbá, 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 ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́ sir, kí ló dé tẹ́ ṣe pé ní ọmọ àlè sir?
Mi ò pè lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Tí mo fi ń sọ bẹ́ẹ̀ nìyí, ní ìṣesí àti ìhùwàsí tí ìyá ẹ̀ gbé jáde, because DNA kò ń ṣe death sentence tó Ó múnú bí mi, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, tí ò bá ṣe é, èmi kan ò ní dákẹ́.
Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bàbá Alọ́ba o, ó ní pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. This is just the beginning. Watch out for part two and part three.
Ọmọ yìí o kò jẹ́ Alọ́ba. Kó dẹ̀ yọwọ́ ẹ̀ pé ókè o, Alọ́ba kọ́ ló ń bí fún. Simple, ó lè má ṣe. Tẹ̀sí pé òun ò ní ṣe tó bá lágbára ju ìjọba lọ, á proof ara ẹ̀. So gbogbo tí mò ń gbọ́ níta yìí, ó múnú bí mi, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, tí ò bá ṣe èmi gan ò ní dákẹ́. Mi ò lè ní sinmi lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo wọn tó ń gbélé mi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ẹ̀dá lọ, ó wà láàyè o láti dójú tì wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn. Ṣebí bàbá ẹ̀ wà láyé, kò ṣe jáde? Ṣebí ìyá ẹ̀ wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́, ó mọ tí wọ́n ṣe. Ẹgbẹ́ lè máa pẹlẹ́ bọ wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní láti
Ẹ ló ṣàn.
Ṣùgbọ́n gbà tí mo ti rí pé wọ́n ń dọ̀jì ẹ̀, wọn ò fẹ́ ṣe é, tó dẹ̀ pọn dandan láti ṣe é, èmi béèrè, gbogbo ọmọ Nàìjíríà béèrè, social media kì í pọ̀ bá rí wọn ní mọ́lẹ̀ lórí. So tí ó bá dẹ̀ wá dúró nídùú pé òun ò ní ṣe mọ́, kó sọ̀rọ̀ lásán fún gbogbo ọmọ Nàìjíríà pé orúkọ ọmọ yìí o kò jẹ́ Alọ́ba, kó dẹ̀ yọwọ́ ẹ̀ pé ókè o, Alọ́ba kọ́ ló ń bí fún. Simple, ó lè má ṣe. Tẹ̀sí pé òun ò ní ṣe tó bá lágbára ju ìjọba lọ, á proof ara ẹ̀. So gbogbo tí mò ń gbọ́ níta yìí, ó múnú bí mi, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, tí ò bá ṣe èmi gan ò ní dákẹ́. Mi ò lè ní sinmi lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo wọn tó ń gbélé mi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ẹ̀dá lọ, ó wà láàyè o láti dójú tì wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn. Ṣebí bàbá ẹ̀ wà láyé, kò ṣe jáde? Ṣebí ìyá ẹ̀ wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́, ó mọ tí wọ́n ṣe. Ẹgbẹ́ lè máa pẹlẹ́ bọ wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní láti dúró lé lórí. Ó ní wọ́n ti ń ṣe tipẹ́, ṣé wọ́n ṣe ń fọkọjá lé ni? Ohun tí wọ́n ti ń ṣe tipẹ́ yẹn, ó ní lórí ọ̀rọ̀ òun ló máa fi ṣe àtẹnu. Ó ní wàláì tàláì, ọmọ yìí ò ń ṣe mùsùlùmí, ó fi mùsùlùmí wọlé. Ó ní tó bá wá pa òun, ò lè pa gbogbo ẹbí òun.
Oh, they
Dúró. Ṣé ìyẹn mo fi dúpẹ́ lọ́wọ́ yín ní àkọ́kọ́. Ó máa tó gbọ́dọ̀ ṣe ni àìsí ẹ̀ ó lágbára jùjọba lọ nìyẹn.
Ṣùgbọ́n ó kárí Alọ́ba, ó ń claim pé Mohbad lọ́kọ òun. Ta ló ní Mohbad? Ó wà láyé, ó ń jórúkọ mi. Ìgbà tó dẹ̀ tún kú, orúkọ mi ni. Tí mi ò bá bí Mohbad ṣó ní bẹ́ni. Mo tún wá wà láyé as bàbá Mohbad. Èmi náà tí mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí láti sọ pé dídá ó gbọ́dọ̀ ṣe é torí àwọn lè gbé ọmọ àlè wá sílé wa. Simple.
Ẹ ṣé bàbá. Ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ̀ mọ̀ pé mi ò kí láì kí n máa gbé yín wá sórí.
No. Ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under must tó gbọ́dọ̀ ṣe àti tó bá lágbára ju ìjọba lọ.
Bàbá.
Tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùnmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwọn justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàá lé òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàá lé òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi ni torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín tó lọ dókó yàrá kejì, ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kò dákẹ́ ń tiẹ̀ bí ó fẹ́ yọ ọmọ àlè ní àdónò. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní ọ̀rẹ́ Mohbad, ìyẹn ni wọ́n pè ní Myzin. Ó mọ everything, ó mọ ẹni tí mò ń describe yìí. Ibi tó ti lọ dókó ńgbà tó ṣe ń dómi. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ nítorí pé mi ò
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ̀ mọ́rọ́ pa.
Torí ọ̀la.
Ẹ̀ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdò kó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì ní a má lè máa mẹni tó gbà síbẹ̀ náà. Jẹ́ friend yẹ ló ka tó sọ fún Mohbad. Mohbad dẹ̀ sọ fún mi, ó tún sọ fún Bùkún, òun ò sọ ní gbogbo ayé yìí. Ìbùkún mọ̀ nípa tí mò ń sọ yìí. Ó ṣe sọ fún mi nìyẹn, máa náà mọ̀ nípa ó di mẹ́ta. Èèyàn mélòó mo pè fún yín sìn? Hello?
Ẹ̀ ló bàbá, mo wà ń bí.
Èèyàn mélòó mo pè fún yín?
Mo ń gbọ́.
Ẹni tó bá mo parí, mo máa sọ pé lẹ́ẹ̀rí wà lọ́rùn. Ẹ̀yin ẹgbẹ́ máa tì wípé bàbá ẹ̀ sọ pé ó dókó ní ó ní sísè àdókó ní yàrá kejì, ó fi ń dómi ṣe ó dà nǹkan mọ́ ní dómi òògùn ọmọ ẹ̀ bá sùn fọfọfọfọ. Ṣé ìgbé ayé nìyẹn? Ṣé kò tí ń dá ọ̀sán ọmọ yẹn? Ṣùgbọ́n mọ̀ mi ló sọ fún mi, àdàbí tí ò bá sọ fún mi lókù. Tó bá yẹ kó sọ fún mi tí mo dẹ̀ sọ fún gbogbo ayé báyìí, kẹ́nìkan bá sọ pé mò ń parọ́, irọ́ yẹn máa ń gbogbo ẹbí wọn ni.
Àmì Jésù.
Mi ò ń parọ́ o, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni.
Èmi tiẹ̀ mọ̀ ẹ́, gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ, gbogbo ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́, nǹkan táwọn èèyàn fi ń support yín yẹn, wọ́n ní ọ̀rọ̀ kan tí bàbá ti ń sọ látijọ́ yìí, ọ̀rọ̀ kan yẹn là ń bá ń bẹ̀.
Ẹ̀dọ́ ẹ̀lọ́mà tó bá sọ fún òun òdòkó yàrá kejì tó ń pe Mike, máa fún yín nọ́mbà ẹ pé Ìbùkún kó wá dójú ti bàbá ẹ̀. Ó sọ pé ọmọ mi ò sọ bẹ́ẹ̀ fóun, ó sọ fún mi, ó lóun sọ bẹ́ẹ̀ fóun. Ó dìyàn mélòó mo pè fún yín?
Èèyàn mẹ́ta, bẹ́ẹ̀ ni.
Mo mẹ́tẹ́ jáde, á sọ pé lóòótọ́ ni. Ẹlẹ́sìn gbogbo ayé gbọ́, mi ò yọ sọ o. Sọ̀tún ti jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ṣùgbọ́n mẹ́ta mẹ́ta ló ń sá kúrò lé tó máa lọ dúró sóòtẹ́ ẹ̀ máa lọ pé ló bí òun tí mo mẹ́tọ́ lọ pàdé ńbẹ̀ ni. Tó wá pè ẹ̀mí ló kọ́ parí ìjà ló kó kúrò lé ọjọ́ 3.
Bàbá ọkọ Ayọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Gures, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Má bẹ́ẹ̀ ni, mo kàn fẹ́ sọ fún bàbá pé lórí DNA yẹn, kàn jẹ́ kó mọ̀ wípé àwọn ń dúró de Wùnmí o. Kó
Ẹ̀hẹ́n, bàbá, ẹ bá wa ṣàlàyé, àbí Gures dẹ̀ ní kó ṣàlàyé bẹ́ẹ̀, àbí bọ̀dá Ayọ̀, because bàbá Wùnmí sọ pé ẹ mú lẹ́tà wá, ẹ bá wa tọ́nà sí mọ́lẹ̀.
Ṣebí òun ló ń sá fún sí i. Ṣebí ìgbà kan náà ló sọ pé kí n lọ ṣe DNA tọmọ mi. Mò ń béèrè kan lọ́wọ́ ẹ̀, òun yìí síbò mi. Ṣé ó yẹ kí n ṣẹlẹ̀ gba court order kí tó bí ọmọ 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 mi láti ṣe DNA fún kí n lè mẹ́fọ́ ọmọ mi ní àbíkọ́ ọmọ mi kọ́? Now, a tún fi ń wá, ó ń dọ̀jì, ó ń sá kúrò mi tó ń gbé. Ah, ah. Àwọn ọmọ olórí burúkú wọn kóra wọn jọ, wọ́n ní ẹ, wọ́n ní ìníkà, wọ́n ní kò ní ó dẹ̀ máa jẹ́ orúkọ Alọ́ba. No, never, kò lè ṣẹlẹ̀.
Lórí ti DNA lẹ́tà yẹn, ó ṣe mí wà nú wípé ó lè máa sọ àbí àwọn agbẹnusọ ẹ̀ wọ́n lè máa sọ ọ̀rọ̀ tó ń sọ yìí.
Gùrẹ́sì, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí. Gùrẹ́sì, ẹ bá wa ṣàlàyé lẹ́tà yẹn fún wa dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè jù. Gùrẹ́sì, ṣé ẹ fọwọ́ pa ìyàwó yín lára ni? Ẹ gbóhùn sókè, ẹ gbé wa débẹ̀.
Wọlé.
Okay.
Àbí Bọ̀dá Yọ̀ sẹ́yìn lẹ fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa? Bọ̀dá Yọ̀ ṣe fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa?
A sọ̀rọ̀ sí mọ́ bọ̀.
Okay. Ó ga o. Hello, Gures.
Lórí court order yẹn.
Gures, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè kó.
Ńgbà ok, lórí court order yẹn, ìgbà tí bàbá tí wọ́n rí wípé nǹkan tó ń béèrè nìyẹn, wọ́n kì í ṣèjà. Tó bá jẹ́ pé nǹkan yẹn ló máa jẹ́ kó ṣe DNA, àwọn máa make sure pé wọ́n go extra mile láti lè tẹ́ lọ́rùn pé kíní yóò ń ṣe nǹkan tó jẹ́ kọ́, kì í ṣe death sentence, kì í ṣe nǹkan burúkú, because wọ́n ti kọ́kọ́ sọ ní ìsọ abẹ́lé pé jẹ́ ká ṣe kínní. Ẹ̀yin lẹ pariwo síta pé àtọ́ bá mú court order wá, ẹ̀ lè ṣe DNA. Bàbá dẹ̀ mú, wọ́n dẹ̀ apply legally pé wẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ṣe, a fẹ́ ṣe DNA, we are seeking for court order. Court ti ready àti grant order. Kọ́ tó ìwọ ló sọ pé kó mú court order wá, dẹ̀ wá kó wá sọ bóyá kó ṣe àbí kó má ṣe.
Ẹ bọ̀ ṣẹ̀bẹ́ sọ pé tí mú court order lọ fún wọn, ẹ ti mix ẹ up o.
Àti no, wọ́n ti mú lọ application, wọ́n ti mú lọ bá lé, wọ́n lọ bá lé, wọ́n bá Idris ẹ bọ̀bọ̀ ọ ẹ tó máa ń ó ń ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, òun ni wọ́n bá lu ilé yẹn.
DJ bá mi wà nínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni, ó sì wà nílé yẹn, DJ bá mi sì gbé nílé yẹn. Ibẹ̀ ló ń gbé.
Wọ́n sì wà, àwọn èèyàn sì wà nínú ilé yẹn, bẹ̀ wọ́n sọ fún ẹni tó mú court order yẹn lọ pé ògùn mi ò sí nínú ilé yẹn mọ́. Wọ́n dẹ̀ ránṣẹ́ lẹ̀ fún pé wọ́n mú kinní báyìí wá láti kóòtù. Ṣébí tó bá jẹ́ pé ó ready àti gbà, ó yẹ kó pè wọ́n pé ẹ wá, wọn lẹ wá, ẹ mú lẹ́tà wá fún mi, kọ́ kò sí. Bóyá ó wà nínú ilé yẹn, bóyá kò sí, wọ́n sì máa máa jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sì máa jọ máa mọ̀. DNA yẹn is a must, gẹ́gẹ́ bí bàbá yìí.
Under must,
It is a must. It is a must. Apart from pé wọ́n fẹ́ verify, apart from verification pé ta ló ẹ bá ó lè jẹ́ motive, ó lè jẹ́ motive, ara motive náà ni.
The whole Nigeria
Bẹ́ẹ̀ni.
So wọ́n gbọ́dọ̀ ṣe court order àbí wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn láti lè ṣe verification pé ta ló ní ọmọ. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ tú ẹ ló lè ṣẹlẹ̀ láti bẹ̀, but Ọlọ́run, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe máa ń sọ, wọ́n ní ẹ̀mí Ọlọ́run fi hàn àwọn pé táwọn bá lè ṣe DNA yẹn, ìmọ́lẹ̀ àtọ́sí.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àṣírí máa tú, màá máa ń tó pọmọ mi gan. Tó bá ṣe DNA, òun mò ń sọ fún gbogbo àgbáyé. Tó bá ti ṣe DNA yẹn, màá mẹ́ni tó pa ọmọ mi. Ṣé pé mi ò sọ̀rọ̀ ní láti jọ ẹ̀? Ẹ jẹ́ kó ṣe DNA. Tó bá ti ṣe DNA mà, màá wá sọ fún yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Mo sọ fún yín earlier stage, wọ́n sọ pa Naira Marley, Naira Marley náà. Àti gbogbo ayé ti rí Naira Marley pé àwọn tó bully ẹ̀ rèé, àwọn tó ń dẹ́rù bá rèé, tí yóò jẹ́ kó mọ tó ṣe. That's number one. Bẹ̀tẹ̀ inú ilé lọmọ ìkú sí, ikú ilé ló kú. Tó bá ti ṣe DNA kú bá èmi sọ fún yín lálẹ́ yìí pé tó bá ṣe DNA yẹn, màá dẹ̀ pè yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Simple.
Ok.
Ẹ tó ṣe DNA.
Ok.
Bẹ́ẹ̀ ni báyìí ló pa ọmọ mi.
Ẹ ṣé bàbá. Bàbá,
Ọmọlẹ̀ láàyè kí wọ́n gbé bá mi lókun.
Mo mọ̀ pé inú ń bí bàbá gan. Bàbá is angry. Bàbá, ẹ má worry, Ọlọ́run á gbà fún wa, ṣe ti gbọ́. Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Àbúgbọ́ yín mà.
Ẹ jọ, ta ló ń sọ̀rọ̀ yìí? Bàbá sẹ́yìn ni?
Yes ma, yes ma.
Bàbá Mohbad, ẹ kọ́ lẹ́sà, ẹ kọ́ lẹ́sà.
Mr. Lọ́ba ló ń sọ̀rọ̀.
Mr. Lọ́ba, ẹ kọ́ lẹ́sà.
Yeah, mo ní kí n ṣe hello sí yín online ni. Oríṣiríṣi àwọn kankan ló ń lọ. Àwọn tí mi ò sọ, tí wọ́n ń gbé rumour bẹ́ẹ̀, wọ́n kọ́ sí voice mi, wọ́n jẹ́ ìmọ̀ra wọn. Mi ò tí ì gbọ́ o, but mo mọ̀ pé ohun tí mi ò sọ ni wọ́n ń gbé káàkiri.
Bàbá.
Ìyẹn lọ́gán mo.
Bàbá.
Yes, sir.
Èmi náà ti rí, mo ti rí àríṣà níbẹ̀ yẹn, mo dẹ̀ ti wá ìtúrẹ́ náà mo ṣe jáde. Nǹkan tó ẹ sọ yẹn, ó ti pẹ́ gan, kò ń ṣe ṣóò tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn. Mo ti rán àti rántí, mo ti wá debunk wọn. Wọ́n wá lọ gbé ṣòó yẹn, wọ́n wá sọ pé ṣẹ̀ṣẹ̀ sọ ni. Èmi ti gbà, mo ti sọ yẹn, but ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá Mohbad kí gbogbo yín o, wọ́n kí gbogbo yín o.
Yeah, gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa paternity ti Liam, ó wà very very important and is under must tí a
Bàbá, Bàbá, ẹ hold on, sir.
Ìwọlé wa.
Bàbá, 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 ẹ hold on, sir.
Ẹ lọ́mà.
Ẹ jọ̀ọ́ sir, kí ló dé tẹ́ ṣe pé ní ọmọ àlè, sir?
Mi ò pé lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Tí mo fi ń sọ bẹ́ẹ̀ nìyí, ní ìṣesí àti ìhùwàsí tí ìyá ẹ̀ gbé jáde, because DNA kò ń ṣe death sentence tó yẹ kó ṣe ibi, ó yẹ kó gbé ọmọ yìí lé mi lọ́wọ́ kí n lọ ṣe ni. Ṣùgbọ́n nígbà tí mo ti rí pé wọ́n ń dọ̀jì ẹ̀, wọn ò fẹ́ ṣe é, tó dẹ̀ pọn dandan láti ṣe é, èmi béèrè, gbogbo ọmọ Nàìjíríà béèrè, social media kì í parọ́, tán bá rí wọn ò ní mọ́lẹ̀ lórí. So tí ó bá dẹ̀ wá dúró nílùú pé òun ò ní ṣe mọ́, kó kọ̀rọ̀ la sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé orúkọ ọmọ yìí o kò jẹ́ Alọ́ba, kó dẹ̀ yọwọ́ ẹ̀ pé ókè o, Alọ́ba kọ́ ló ń bí fún. Simple, ó lè má ṣe dàbí pé òun ò ní ṣe. Tó bá lágbára ju ìjọba lọ, á pù fara ẹ̀. So gbogbo tí mò ń gbọ́ níta yìí, ó ń múnú bí mi. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tí ò bá ṣe, èmi gan ò ní dákẹ́, mi ò dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo wọn tó ń gbélé mi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ẹ̀dá lọ, ó wà láàyè o láti dójú tì wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ẹ̀ ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn torí.
My sister, good morning o. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀. So you guys have listened to this one. Let's go to another video. I don't know, I don't fit put picture again for the live video. I don't know why it's like this. Okay. Let's go to
Those
Okay, let me play this one first.
Bàbá ẹ̀ wà láyé, kò ṣe jáde. Ṣé bí ìyá ẹ̀ wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́?
Yes, good afternoon. Be good morning, my sister. How you dey?
Short videos on your gallery.
Carry your gallery come up for here.
Kí wọ́n ṣe? Ẹ gbọ́dọ̀ máa pẹlẹ́ bọ wọn.
Àmín Jésù.
Máa pẹlẹ́ dà sí.
Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o.
Yes, I can hear you.
Ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní.
I said I've been sending requests since.
I don't know. I go attend to person.
Oh, okay. I like this part that you are playing. Then this one is a long time. Ah, there is a lot of things in this video that you did that you are playing right now.
I say I have a lot in my phone.
Ah, you said, you see that you said you do you remember when we made this last week she spoke, the last time she spoke, she said she's doing the DNA for the public. So why you see, did you see yes, she said she was doing it for, but when people ask her the last time, I said that Baba is asking for DNA because public were asking. What did this girl, she failed. Thank you. Thank you. She's a very I'm
Okay.
Láti dúró lé lórí. Ó ní wọ́n ti ń ṣe tipẹ́. Ṣé wọ́n ṣe ń pọkàn jayé ni? Ohun tí wọ́n ti ń ṣe tipẹ́ yẹn, ó ní lórí ọ̀rọ̀ òun ló máa fi ṣe àtẹnu. Ó ní wàláì tàláì. Ọmọ yìí ò ṣe Mùsùlùmí, ó fi Mùsùlùmí wọlé. Ó ní tó bá wá pa òun, ò lè pa gbogbo ẹbí òun, tálẹ̀ díẹ̀ tó kù. Ìyẹn ní gbogbo ọmọ Nàìjíríà tó dúró. Ṣé ìyẹn mo fi dúpẹ́ lọ́wọ́ yín ní àkọ́kọ́? Ó máa tó gbọ́dọ̀ ṣe ni àìsí ẹ̀ ó lágbára jùjọba lọ nìyẹn. Ṣé èmi gan dẹ̀ ní dúró kí mi dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ yẹn tóun ò ní ṣe é? Àhá, kó dì kó dẹ̀ sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ yìí ò ṣe ọmọ Alọ́ba. Ó lè má ṣe ń gbà yẹn, ṣùgbọ́n ó ń kárí Alọ́ba. Ó ń kílèmù pé Mohbad lọ́kọ òun. Ta ló ní Mohbad? Ó wà láyé, ó jórúkọ mi. Ìgbà tó dẹ̀ tún kú, orúkọ mi ni.
Yes.
Tí mi ò bá bí Mohbad ṣó ní ni. Mo tún wá wà láyé as bàbá Mohbad. Èmi náà tí mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí láti sọ pé dídá ó gbọ́dọ̀ ṣe é torí pé àwọn lè gbé ọmọ àlè wá sílé wa.
Ìyá àbèjì ni sẹ́ẹ̀.
Ìyá Mohbad, ṣé ti gbọ́? You try to frustrate this man. You were saying that it's not Baba Mohbad. It's not Baba Mohbad. See, he say ó wà láàyè, ó ń gbórúkọ mi, ó ti kú, orúkọ mi ló ń ṣì ń bí ẹ̀. Ìyá Mohbad, ṣé ti gbọ́? Ó yá, máa bètò lọ.
Ẹ ṣé bàbá. Ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ̀ mọ̀ pé mi ò kí láì kí máa gbé yín wá sórí.
No. Ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under must tó gbọ́dọ̀ ṣe àti tó bá lágbára ju ìjọba lọ.
Bàbá.
Tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùnmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwa justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi ni. Torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín tó lọ dókó yàrá kejì.
Ah! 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 Ajé o! Ah! Bọ́ǹbù Iran ó ti wọnú ilé Wùmí o. Ah! Àdókòdòkó. The return of Arizo is here o.
Ìyẹn kò dákẹ́ ń tiẹ̀. Bóyá ó fẹ́ yọ ọmọ àlè ni, I don't know. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní ọ̀rẹ́ Mohbad. Ìyẹn ni wọ́n pè ní Maizin. Ó mọ everything. Ó mọ ẹni tí mò ń describe yìí.
Jesus! Jesus, the return of Arizo! Na fucking, fucking, fucking Jesus! See who person wey I go put for the return of Arizo. Ah, Ondo, Ondo. Ah, Chineke mee. Ondo dudun dudun ke dundun ke. He push him mommy for inside bed. The mommy fall in Jakarta for bed. They come dey do kele waho, kele wa wa wa, kele waho. Jesus is Lord. Adokodo.
Wọ́n gbà tó ṣe ń dómi. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni?
Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ máa gbọ́ o.
Wo ohun tí kò lè sọ lójú èmi ni.
Jesus.
Torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín tó lọ dókó yàrá kejì.
Ah.
Ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kò dákẹ́ ń tiẹ̀. Bóyá ó fẹ́ yọ ọmọ àlè ni, I don't know. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní ọ̀rẹ́ Mohbad.
Ah.
Ìyẹn ni wọ́n pè ní Maizin. Ó mọ everything. Ó mọ ẹni tí mò ń describe yìí.
Jesus.
Ibi tó ti lọ dógún gbà tó ṣe ń dómi. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ nítorí pé mi ò
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ̀ mọ́rọ́ pa.
Torí ọ̀la.
Ẹ̀ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdò kó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì. Ní a má lè máa mẹni tó gbà síbẹ̀ náà.
Ah, Naira Marley, Ugechi Lowe, Naira Marley. Naira Marley, Baba Mohbad say you know the person wey you put for that room, that left room, wey near toilet. Hajo! Who be the person wey you put for that room? Naira Marley, come and describe the person. They say that the person then dey knack Wunmi. The room window small.
You are giving us the sweet us. So this whole show dey sweet o.
Naira Marley, oh, ah, come and tell us the person that is in that room that is close to the toilet. Where the wonder, where the wonder small. Baba wa kill us oh.
Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ nítorí pé mi ò
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ̀ mọ́rọ́ pa.
Torí ọ̀la.
Ẹ̀ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdò kó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì.
Ah.
Ní a má lè máa mẹni tó gbà síbẹ̀ náà.
Jesus. Abeg, who get Naira Marley number? Make e call am, make e call into this show. Naira Marley, VDM, abeg, my brother, help me call your friend Naira Marley to call into this show. Come and tell us the person that is in that room that is close to toilet. That room they use purple take paint. Obo Sulele. Eh, where my obaro? You go say Obo Sulele. Jesus is Lord.
Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ nítorí pé mi ò
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ̀ mọ́rọ́ pa.
Torí ọ̀la.
Ẹ̀ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdò kó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì. Ní a má lè máa mẹni tó gbà síbẹ̀ náà. Jẹ́ friend yẹ ló ka tó sọ fún Mohbad, Mohbad dẹ̀ sọ fún mi, ó tún sọ fún Bìkún, òun ò sọ ní gbogbo ayé yìí.
Ibukun VDM, VDM, abeg, call into this show. Call, call, call. Ah, make una call our president VDM, make e call Naira Marley. Naira Marley. The boy, he do dread, abi na low cut he carry? That boy wey you put for that room, wey near toilet, that room wey they use purple take, that the room na purple. Baba, Naira Marley, abeg, who be that guy? The guy dey carry dread, abi na afro, abi dey carry skin, abi na R. Kelly dey barb?
Tí mò ń sọ fún yín, ó lọ dókó yàrá kejì.
Ayé o.
Ó sọ bẹ́ẹ̀ fún Blessing.
Adokido. I no understand. Wunmi will say, well, if somebody ever knack a Wunmi, why would the person not come out? Somebody that is married will not come outside. He will not come out. Why would they come outside? I don't understand. Ah, your ex, what would your ex, you don't have, if you have issue, he will come out. But if you don't have issue, why will he come outside? You understand? If it is not true, Naira Marley, come and call into this show. That person wey you put for that room, wey dey knack Wunmi, even the person wey Mama Mohbad even see, ah, yo. Jesus. Hey.
Ṣé àfi tó bá lágbára ju ìjọba lọ?
Bàbá.
Tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùnmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwa justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo, ohun tí kò lè sọ lójú èmi ni. Torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ó lọ dókó yàrá kejì.
Ayé o.
Ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kàn dákẹ́ ń tiẹ̀. Bí ó fẹ́ yọ ọmọ àlè ni, I don't know. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní ọ̀rẹ́ Mohbad. Ìyẹn ni wọ́n pè ní Mycin. Ó mọ everything. Ó mọ ẹni tí mò ń describe yìí.
Ah.
Ibi tó ti lọ dógó ńgbà tó ṣe Indomie. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ ni torí pé mi ò.
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ̀ mọ́rọ́ pa.
Torí ọ̀la.
Ẹ̀ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdò kó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì ní a má lè máa mẹni tó gbà síbẹ̀ náà.
Ah.
Girlfriend yẹ ló ka tó sọ fún Mohbad, Mohbad dẹ̀ sọ fún mi.
Abeg, that guy that lives in that purple room that is close to toilet, please call into this show. Call into this show now. That girl that caught Wunmi red-handed when that guy was knocking him, him or her, it's a Wunmi Bobrisky. No, it's a girl. Okay, it's not Bobrisky. Please call into this show. They say na you catch am red-handed. I pray for you for long life and prosperity, you and your boyfriend. Please, people should come and testify. Come outside and say the truth. Oh, do you catch her? You not catch her? You catch her. Adokido, ayé o.
Ó sọ fún Ìbùkún, òun ò sọ ní gbogbo ayé yìí. Ìbùkún mọ̀ nípa tí mò ń sọ yìí. Ó lè sọ fún mi nìyẹn, Maggie náà mọ̀ nípa ẹ̀, ó di mẹ́ta. Èèyàn mélòó mo
Okay, ó di mẹ́ta. Ẹ̀kan, méjì, mẹ́ta. Na because of all this one, na Iya Mohbad, as they use money take bribe you, ah, the return of Arizo. Ah, yo. Because of the return of Arizo, na make dem beg Iya Wunmi, Iya Mohbad. Na make Iya Mohbad come beg Blessing, say make Blessing no talk come outside o. Make Blessing no talk put for this matter. The return of Arizo. Jesus. Hey!
Hello?
Hello, bàbá, mo wà ń bí.
Èèyàn mélòó mo pè fún yín?
Mo ń gbọ́.
Ẹni tó bá mú pa ó máa sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. Ẹ̀yin ẹgbẹ́ Maxine. Wípé bàbá ẹ̀ sọ pé ó dóko ní, ó ní Cynthia dóko ní yàrá kejì. Ó fi Indomie ṣe, ó dà nǹkan mọ́ ní Indomie tó fún ọmọ ẹ̀ bá sùn pọ̀pọ̀pọ̀pọ̀. Ṣé ìgbé ayé nìyẹn? Ṣé kò tí ń dá ọ̀tọ̀ ọmọ yẹn? Ṣùgbọ́n ọmọ mi ló sọ fún mi, àdàbí tí ò bá sọ fún mi ló kù.
Ẹ o, bàbá ọ̀kárẹ̀ o. Ọ̀kárẹ̀ bàbá mi, ọ̀kárẹ̀, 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 ọ̀kárẹ̀. Why will people in justice now say they did not believe that Baba Mohbad will tell his father? Why not? If you and your husband is fighting, why do your husband do report your case to their family? Have your husband not report you to their family, or be the wife have not report you to their family? You have report to tell them that, ẹ fẹ́ pa mí o, You are doing this, so you are not cooking. You are not giving me obo. You are not doing that. Is, we do report. The women report, the men report. Sometimes you say, "Okay, I don't want to tell everything to my mother. Let me just tell my mother-in-law so that my parents will not be worried." You understand? So why you not saying that Baba Mohbad, do you believe if Mohbad tell Baba, where you people there? How can the father and son not talk? I don't understand. Hey, may I clap for Baba?
Ó ṣe sọ fún mi nìyẹn, machine náà mọ̀.
Another one wey I be wan forget. Baba Ikpe Adabi. Una know say Yoruba people no dey use Adabi. Adabi take dey play. For somebody to say Adabi, you go know say it is real. Ah! Baba oh, we must see the truth. Wunmi, Baba talk am for the beginning say ó gbọ́dọ̀ ṣe DNA, mi ò ní dákẹ́. Ah! At the end of the story, Wunmi is here now. Ayé o, Baba. Máa fọmọ lọ.
Èèyàn mélòó mo pè fún yín sìn? Hello?
Hello, bàbá, mo wà ń bí.
Èèyàn mélòó mo pè fún yín?
Mo ń gbọ́.
Ẹni tó bá mi parí, mo máa sọ pé ẹlẹ́rìí wà lọ́run. Ẹ̀yin ẹgbẹ́ Maxine. Wípé bàbá ẹ̀ sọ pé ó dóko ní, ó ní títí àdókò ní yàrá kejì. Ó fi Indomie ṣe, ó dà nǹkan mọ́ Indomie, ó fún ọmọ ẹ̀ bá sùn fọnfọnfọnfọn. Ṣé ìgbé ayé nìyẹn? Ṣé kò tí ń dá ọ̀tọ̀ ọmọ yẹn? Ṣùgbọ́n ọmọ mi ló sọ fún mi, àdàbí tí ò bá sọ fún mi ló kù. Tẹ̀tọ́ bá yẹ kó sọ fún mi tí mo dẹ̀ ń sọ fún gbogbo ayé báyìí, kẹ́nìkan bá sọ pé mò ń parọ́, irọ́ yẹn máa run gbogbo ẹbí wọn ni.
Àmín Jésù.
Ah, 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 ah. Uhun Baba kan tó gbogbo wa. Igba we nenu wari agbon say anybody that will doubt Baba, na Baba head na go destroy that person, na go worry that person. Na the curse wey I curse for Benin be that one. Uhun Baba kan tó gbogbo wa, uhun Mohbad kan tó gbogbo wa. Uhun Wunmi to boy we tó gbogbo wa. Eh, awa Akpokojaye family, Akpokojaye people. Ah, Adabi, if Mohbad not tell Baba, and it really tell his father, because women complain a lot, men complain too. So when it comes to Mohbad, so you people should stop lying. Baba, ma va no lo.
Mi ò ń parọ́ o, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni.
Èmi tiẹ̀ mọ̀ ẹ́, gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ, gbogbo ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́, nǹkan táwọn èèyàn fi ń support yín nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ kan tí bàbá ti ń sọ látijọ́ yìí, ọ̀rọ̀ kan yẹn là ń bá ń bẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ lọ́mà, tó bá sọ fún òun òdòkó yàrá kejì, tó ń pe 19, màá fún yín nọ́mbà ẹ pé Ìbùkún kó wá lójú ti bàbá ẹ̀. Ó sọ pé ọmọ mi ò sọ bẹ́ẹ̀ fóun. Ó sọ fún mi, ó lóun sọ bẹ́ẹ̀ fóun. Ó ní
Ah, Blessing, Blessing, wetin you dey do is not nice o. What you are doing is not nice. Mohbad tell you this thing, you refuse to come outside. You refuse to expose this girl to the world. I know one day, one day she will use her mouth to confess everything. She will use her mouth, just like that girl. I forgotten her name, that by the Super TV CEO, Mr. Osifo. See how she was now confessing and doing everything. I know say once una don enter Kirikiri, you guys will confess. But don't worry. Don't worry. Blessing, eh? Just keep mute as your mama tell you say make you keep mute oh. No talk oh. There is God. God will fight for Mohbad. Just keep silent, eh? Be enjoying your husband's house.
Nínú mo pè fún yín.
Èèyàn mẹ́ta. Bẹ́ẹ̀ ni.
Mo mẹ́ta jáde, á sọ pé lóòótọ́ ni. Ẹ ló kí gbogbo ayé gbọ́. Mi ò yọ sọ o. Sọ bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ṣe bọ́jọ́ mẹ́ta mẹ́ta ló ń sá kúrò nílé tó máa lọ dúró sóòtẹ́ ẹ̀ máa sọ pé ló bí òun. Ṣé mo mẹ́ni tó lọ pàdé ńbẹ̀ ni? Tó wá pè mí, ẹ̀mí ló kọ́ parí ìjà. Ló kó kúrò ní ọjọ́ mẹ́ta.
Bàbá, Uncle Ayọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Gures, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo kàn fẹ́ sọ fún bàbá pé lórí DNA yẹn.
How can somebody that is a married woman will be leaving the house every 3 3 days, every Eke market day? You'll be running away from the house because you and your husband is having misunderstanding. You'll be running to the hotel. I don't understand. In the olden days, once you and your husband, your boyfriend having issues, either you run to your friend's house or to your mother's house. The first place that we just go, your husband will go to your friend's house to go and check you there. Now, Wunmi now brought another new law into Nigeria system. Baba wa Tinubu, Baba wa Tinubu, you no dey see this one now. Say Wunmi don pass this one into law now. Say once you and your husband dey quarrel, na to run to hotel, go relax. Okay, wetin who come dey wait you for inside that hotel? Wetin you dey do for hotel? A married woman, eh? She say na she don marry. What are you doing inside hotel every Eke market day? Ah, Jesus Christ.
Yẹn kàn jẹ́ kó mọ̀ wípé àwọn ń dúró de Wùnmí o.
Ẹ̀hẹ́n, bàbá, ẹ bá wa ṣàlàyé, àbí Gúrẹ́sì dẹ̀ ní kó ṣàlàyé bẹ́ẹ̀, àbí bọ̀dá Ayọ̀, because bàbá Wùnmí sọ pé ẹ mú lẹ́tà wá, ẹ bá wa tọ́nà sí mọ́lẹ̀.
Ah, ṣebí òun ló ń sá fún sí i. Ṣebí ìgbà kan náà ló sọ pé kí n lọ ṣe DNA tọmọ mi. Mò ń béèrè kan lọ́wọ́ ẹ̀, òun yìí síbò mi. Ṣé ó yẹ kí n ṣẹlẹ̀ gba court order? Kí tó rí ọmọ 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 mi láti ṣe DNA fún kí lè mẹ́fọ́ ọmọ mi ni àbí kọ́ ọmọ mi kọ́. Now, a tún fi ń wa, ó ń dọ̀jì, ó ń sá kúrò bí tó ń gbé. Ah, ah.
Baba, even till now, they even dey sá. Na cancer center na im dey go bring come o. Cancer center with clinic wey dem for dey treat cancer. E don tey wey this girl dey run for DNA. Even Karimo even said it that tó bá jẹ́ ọmọ àlè, ṣé ò ní gbé nínú ayé ni? We no talk say me ọmọ àlè no stay for this life, but talk, just say the truth. Wunmi, come and see now. Baba say it's long you have been running, and the truth is here now in this 2026. We just expose you. Abi even Anita said, ah, the best woman of the year, the best truth teller in Wunmi. After 3 years, he's found out that Wunmi is lying. Anita, Anita Bella, sharp kiss.
Ah, àwọn ọmọ olórí burúkú wọn kóra wọn jọ, wọ́n ní ẹ, wọ́n ní ìkíní kan, wọ́n ní kò ní ìdí, ó dẹ̀ máa jẹ́ orúkọ Alọ́ba. No, never, kò lè ṣẹlẹ̀.
Lórí ti DNA lẹ́tà yẹn, ó ṣe mí wàánú wípé ó lè máa sọ àbí àwọn agbẹnusọ ẹ̀ wọ́n lè máa sọ ọ̀rọ̀ tó ń sọ yìí.
Gùrẹ́sì, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí. Gùrẹ́sì, ẹ bá wa ṣàlàyé lẹ́tà yẹn fún wa dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè jù, Gùrẹ́sì. Ṣé ẹ fọwọ́ pa ìyàwó yín lára ni? Ẹ gbóhùn sókè, ẹ gbé wa débẹ̀. Ah, ọkọ Ayọ̀. Bàbá Gùrẹ́sì sí. Ọkọ Ayọ̀, bá wa gbé Gùrẹ́sì wọlé.
Okay.
Àbí bọ̀dá Ayọ̀, ṣẹ́yìn lẹ fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa? Bọ̀dá Ayọ̀, ṣe fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa?
A sọ̀rọ̀ sí mọ́ bọ̀.
Okay. Ó ga o. Hello, Gùrẹ́sì.
Lórí court order yẹn.
Gùrẹ́sì, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè kó.
Ńgbà ok, lórí court order yẹn, ìgbà tí bàbá tí wọ́n rí wípé nǹkan tó ń béèrè nìyẹn, well, kì í ṣèjà. Tó bá jẹ́ pé nǹkan yẹn ló máa jẹ́ kó ṣe DNA, àwọn máa make sure pé wọ́n go extra mile láti lè tẹ́ lọ́rùn pé kíní yóò ń ṣe nǹkan tó jẹ́ ọ̀rọ̀, kì í ṣe death sentence, kì í ṣe nǹkan burúkú, because wọ́n ti kọ́kọ́ sọ ní ìsọ abẹ́lé pé jẹ́ ká ṣe kínní. Ẹ̀yin lẹ pariwo síta pé àbá mú court order wá, ẹ̀ lè ṣe DNA. Bàbá dẹ̀ mú, wọ́n dẹ̀ apply legally pé wẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ṣe afẹ́ ṣe DNA, we are seeking for court order. Kóòtù ti ready àti grant order. Kóòtù, ìwọ ló sọ pé kó mú court order wá, dẹ̀ wá kó wá sọ bóyá kó ṣe àbí kó má ṣe.
Ẹ bọ̀ ṣẹ̀bẹ́ sọ pé tí mú court order lọ fún wọn, ẹ ti mix ẹ up o.
Àti no, wọ́n ti mú lọ application, wọ́n ti mú lọ bá lé, wọ́n lọ bá lé, wọ́n bá Idris ẹ̀ bọ̀bọ̀ ẹ̀ tó máa ń ó ń ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, òun ni wọ́n bá lu ilé yẹn
DJ bá mi wà ní ilé yẹn. Bẹ́ẹ̀ ni, ó sì wà nílé yẹn, DJ bá mi sì gbé nílé yẹn. Ibẹ̀ ló ń gbé.
Wọ́n sì wà, àwọn èèyàn sì wà nínú ilé yẹn, bẹ̀ wọ́n sọ fún ẹni tó mú court order yẹn lọ pé kò Wùnmí ò sí nínú ilé yẹn mọ́. Wọ́n dẹ̀ ránṣẹ́ lẹ̀ fún pé wọ́n mú kinní báyìí wá láti kóòtù. Ṣebí tó bá jẹ́ pọ́lẹ́dì àti gbà, ó yẹ kó pè wọ́n pé ẹ wá, wọn ẹ wá, ẹ mú lẹ́tà wá fún mi. Kò sí bóyá ó wà nínú ilé yẹn, bóyá kò sí, wọ́n sì máa máa jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sì máa jọ máa mọ̀. DNA yẹn is a must gẹ́gẹ́ bí bàbá yìí.
Under must,
It is a must. It is a must. Apart from pé wọ́n fẹ́ verify, apart from verification pé ta ló ẹ bá ó lè jẹ́ motive, ó lè jẹ́ motive, ara motive náà ni.
The whole Nigeria
Bẹ́ẹ̀ni.
So wọ́n gbọ́dọ̀ ṣe court order àbí wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn láti lè ṣe verification pé ta ló ní ọmọ. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ ló lè ṣẹlẹ̀ láti bẹ̀, but Ọlọ́run, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe máa ń sọ, wọ́n ní ẹ̀mí Ọlọ́run fi hàn àwọn pé táwọn bá lè ṣe DNA yẹn, ìmọ́lẹ̀ àtọ́.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àṣírí máa tú. Àwọn tó pọ̀ mọ́ mi gan. Tó bá ṣe DNA, òun sọ fún gbogbo àgbáyé. Tó bá ti ṣe DNA yẹn, màá mẹ́ni tó pa ọmọ mi. Ṣé pé mi ò sọ?
Sọ̀rọ̀ mi láti jọ ẹ̀. Ẹ jẹ́ ká ṣe DNA. Tó bá ti ṣe DNA mà, màá wá sọ fún yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Mo sọ fún yín earlier stage, wọ́n sọ pa Naira Marley, Naira Marley náà. Àti gbogbo ayé tí ní Naira Marley pé àwọn tó bully ẹ̀ rèé, àwọn tó ń dẹ́rù bá rèé, tí yóò jẹ́ kó mọ ohun tó ṣe. That's number one. Bẹ̀tẹ̀ inú ilé lọmọ ìkú sí, ikú ilé ló kú.
Exactly.
Ikú ilé ni o, bàbá, ikú ilé ni o. Na so Iyabo Ojo talk o, ikú ilé ni Mohbad kú o. Mohbad, Wunmi, Naira, listen to Shepeteri.
When we talked about the CCTV camera, I called the lady. I called one of my goddaughters that knows the owner of that house that the lady lived with his wife. He rented
How many goddaughter you get, Shepeteri? Another one don still thief people money run that day. Wọ ọkpa kẹkan, wa se goddaughter lele rhan vbe khian. Ah, so bono nyeto ha. Ah.
He did not buy it. It's a rented house. To find out if a camera was actually installed there, they said no. I asked Mohbad's wife, they said no. I asked the police, they said no. Now, if a camera was installed there, let's even assume that a camera was installed there. The camera is outside now, not inside the living room, not in their bedroom, not in their staircase, outside. Mohbad died inside the house. So even if there was a camera outside, how will the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house?
Clap for yourself.
Ẹ jẹ́ ká máa forí pípé sọ̀rọ̀. A camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house.
You can say that again, my lady. Obosulele. Agbale na yari ọka, ohun na bi. I no understand. Okare VDM. VDM, na God go bless you o. Ah! Jesus. Ah! Mohbad died inside the house. Eh?
Camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house. So let's assume a camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house. So if let's a camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house. So outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house. So in the house, because ẹ jẹ́ ká máa forí pípé sọ̀rọ̀. A camera
This Iyabo Ojo, na craze you go craze last last o. At the end of all this wahala wey you put for your head, na craze. O ameme like you, ya re bi meki ye. O meme like for you, na you also the market. Don dey chop agbado leaf. Because I don't know how this matter take concern you, how you take go back bossy, how you take go find better, find bury ground, how you take find free one. I don't understand. Wetin Wunmi dey keep for you hide? Which business una dey do? You dey feel say na you be the strongest person for Nigeria. You are the strongest door that the strongest hold they use in locking outside gates. I no understand. You are the strongest door to lock outside gate. Ọni erhan ne ọ wegbe na ya khuẹ khuẹ ore. Erhan ne ọ wegbe gbe, a ya khuẹ ẹho ọghe ore. You carry the matter. This matter is pending o. How you take know say Mohbad kpai for inside room o? Iyabo Ojo, e dey pending. Thank God, all of una. You see, every Eken day now you take dey enter from one problem to the other. Last week, you and your goddaughter una thief money. This week now, Baba Ijesha dey drag you, dey drag you, drag your punani, dey drag you lege lege. You no go finish for all this one wey you dey o. You no go finish. Hey, Mohbad kpai inside the house. Una hear o.
That is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house.
She did not hear herself o. She need to hear herself o.
That then Mohbad did not die outside in the compound. He died inside the house. So let's assume.
Ìjọba Lagos State, That went to go and bring, what's the name of this thing? Oh, I went to go and bring hospital for tissue based. Then I went to go and bring a cancer patient hospital. Hey, Sanwo-Olu, this your turn, eh? It's very sweet, eh? Thank God say you revote for yourself for the second time again, so that you will see all your error for first tenure and second tenure. Clap for yourself.
Mohbad did not die outside in the compound, he died inside the house. So let's assume that the camera was there, which was not there. How would that have happened? How would have, how would the camera have seen it? How would this happen? How? How? Tell me. A beautiful, it's what I call a beautiful nonsense.
Beautiful nonsense. Clap for yourself. Ìyá pisi pisi. Eh? Grandmother Tanzania. Obaro said, in all over Nigeria, as men fine reach, your daughter did not see. He said, na kokobiri, one can go carry come. You know the meaning of kokobiri? Kokobiri. Go and ask many people the meaning of kokobiri. Kokobiri na person wey go marry from no beginning, no end.
A camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house. So if let's assume that the camera was there, which was not there. How would that have happened? How would they? How would have? How would have? How? Imagine how would the camera have seen it?
So I think they said there's no camera in that house. So Mohbad died inside the house. There's one outside. And when they were carrying Mohbad to the hospital, where they put him on Okada, they were dragging him up and down. When the nurse came in, why didn't the camera? Iyabo Ojo, you need to finish this statement too. Why didn't the camera outside, the one that you claim that is outside, why didn't it see the nurse that came in? Ah, Jesus Christ of Nazareth.
How would this happen? How? How? Tell me. A beautiful. It's what I call a beautiful nonsense.
Yes, it's very beautiful nonsense. Beautiful nonsense. After you don confess finish. Beautiful nonsense. Ah, Mohbad máa ń fi ayé ẹ ṣe làkàlàkà. Ọkàn ayáwó ẹ polúwo. You will be like person wey Eziza carry. Person wey Eziza carry, eh? Hey, na like this e dey run up and na 360 degree. E get one juju wey dem dey call Eziza for Benin. If e hold you, that something wey if breeze dey carry person, if breeze just dey, e go dey carry canopy, carry chair. Na dem dey call Eziza for Benin. I no know whether they still dey call am like that for Yoruba. Na be Eziza. Mohbad go dey turn Iyabo Ojo like this. E go dey do am laka, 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 laka from one week to another, from one week to Eziza is away, Eziza yawe polugo, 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 polugo. Up Muwari desert, Sambisa forest, one amigbo, wa Boko Haram. Why ya at the return of Arizo part 3? If Eziza carry you, carry you, carry you go Sambisa forest, now you and Boko Haram will go at the part 3 of the return of Arizo.
Outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house. So if let's assume that the camera was there, which was not there. How would that have happened? How would they? How would have? How would have? How? Imagine how would the camera have seen it? How would this happen? How? How? Tell me. A beautiful. It's what I call a beautiful nonsense. When We talked about the CCTV camera. I called the lady. I called one of my goddaughters that knows the owner of that house that the late Mohbad lived with his wife. He rented it, he did not buy it. It's a rented house.
Where we are going?
To find out if a camera was actually installed there, they said no. I asked Mohbad's wife, they said no. I asked the police, they said no. Now, if a camera was installed there, let's even assume that a camera was installed there. The camera is outside now, not inside the living room, not in their bedroom, not in their staircase, outside. Mohbad died inside the house. So even if there was a camera outside, with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Because ẹ jẹ́ ká máa forí pípé sọ̀rọ̀. A camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house. So if, let's assume that the camera was there, which was not there. How did that happen? How would they?
Ẹ̀yin wá sọ pé bẹ́ẹ̀ lẹ́ti fẹ́ ṣe DNA test, wọ́n ń ṣe DNA, cancer ni wọ́n ń ṣe. So what were you planning to do to the Mohbad sample tó máa gbé fún yín? What was the plan, the intention of the courthouse on the DNA tó tẹ fẹ́ gbé? Sean the seventh náà fẹ́ gbé DNA ní àbọ́jọ́ wo? Ibo lẹ fẹ́ gbé lọ? Ibo lẹ fẹ́ gbé lọ? Attorney General of Nigeria, Inspector General of Police, Minister of Justice, Lagos State, ẹ láti ganu sọ̀rọ̀. You need to probe that courthouse. If the Inspector General of Police and the police, they are not complicit in this case, if the Lagos State government is not complicit in this case, you must probe this courthouse. You must probe the courthouse pé you sent a sample or you intend to send a sample to a place that does not exist. They don't do it. Àbọ̀wábá ni ti Dondiriano tó lọ attack mi, tó lọ sunkún lábẹ́ Perkins. Dondiriano, your information, your reply is right here in my hand. Gbogbo òṣì tó ń ṣe tó ń confuse ọmọ aráyé torí pé òun gbowó àbí wọ́n ti rán ẹ síta. I will blast you. Mo ní mo máa ṣíwèé lórí ẹ. And the first chapter is coming in the next 2, 3 days. Ẹ kọ́kọ́ yín eléyìí jẹ. Ẹ̀yìn eléyìí jẹ kí n tó wá fún àwọn ẹgbẹ́ Dondiriano no ní correct medication tó ń dorí irú. Perkins, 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 fídíò tó ní kí n ṣe, mo ti ń bẹ compile o. Wàá rí òótọ́, wàá ràn tó ń fẹ́ máa finger orí ẹ tí wọ́n ń wọlé sí platform ẹ at the request of Perkins.
Ṣé Perkins lẹ wá fẹ́ take care out of your time láti máa dá yẹn?
No. But my dear, my dear, it's not about Perkins. Hold on. Mo jáwọ́ platform Perkins. Ṣùgbọ́n bí TikTok tó bá ń flip, mo kàn flip wọlé, ó dẹ̀ rí mi. Ó wá lóun ò bú mi o, òun ò ṣe nǹkan kan pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ èmi àti Paparano òun fẹ́ kí n explain by video. And let me tell you, mo tún wá lọ wá.
No be here they go. No be here they go. Where that one where they go?
Come cry and decide where you dey. Like for real, you came to J4M to market. You came to J4M to market your bullshit.
That one and last last analysis. Last last analyze. Oh God. Wait. Me I put this on me I rewind and go front.
3 years. This is the only
Pàpà fọ́ people. Nǹkan tẹ̀mí.
I am stopping this sort of calls. If you
Well, I'll do my part. I'll do my part to publish the information so people can stop disturbing your organization. That's the best I can do.
Yeah, because we want to take care of our patients and we focus on cancer diagnosis, and that's what we want to continue doing.
I promise you, I'll put the word out so people can stop bothering you. Okay? Thank you, ma'am. And I apologize on behalf of everybody. Sorry.
Thank you.
All right, bye.
All right, thank you.
No, not listening. No.
Okay, the call yẹn ti tán ọmọ African TV.
African TV, what is your interest now? Ó yẹ ká sún ìjọba.
You do not do DNA test?
We do not.
Is this advanced? How are you? Good afternoon.
Hi, how can I help?
Mi tí ráyè. I will not like let that distract me. Ìjọ tí bá máa play ẹ̀, tí bá máa
Oh God, everything just went back.
Analyze ẹ̀ bá. Gbogbo ẹni tó wà nínú voice note, gbogbo fídíò yẹn, gbogbo yín ni máa fún lésì pátápátápátá. But this
Test using a dead body that's been embalmed 2 years now in the mortuary.
Let me transfer you to my colleague.
Thank you. Hello.
It's Shab, can I help?
My name is Larry Omodia. How are you?
Good. Are you calling about DNA test?
Yes, ma'am.
We do not do this. We've had several calls.
Jesus. Wunmi people, they don't use call take finish the lab. They want know whether they really dey do DNA. Anita, you too do this one, oh. Mr. Africa TV, your call. The woman say, "Are you calling for DNA test?" Jesus. Ah.
We only focus on cancer. We do not do DNA
Ah, sorry guys, who is just joining us? This call was made to Ijoba Lagos. You know they want to do three DNA. One from Wunmi side, one from Baba side, and one for Ijoba Lagos. At the end of the story, the Wunmi own is fake. Anita exposed Wunmi. So now Africa TV exposed Ijoba Lagos, Sanwo-Olu, and his wife. So what happened now as Mr. Africa TV call into Ijoba Lagos hospital, the lab where they want to do the DNA, what now happened? They now say they don't do, they only treat cancer patients. Imagine wetin Lagos State dey do to Mohbad justice. Eh, my people, imagine wetin Lagos State dey do to Mohbad justice. Eh? They go carry hospital where they for dey treat cancer. Abi Wunmi get cancer ni? Hey! Oríṣiríṣi na dem dey see for inside ọbẹ̀ o. Shaki dey, panla dey, brokoto dey. Wetin dey again o? Ẹran, obufe dey. From DNA to cancer. Abi na dey make the girl dey lean. Jesus is Lord. Ijoba Lagos. May I clap for una? Since 2023 till now, the best state in Nigeria that won Guinness Book of Record is Lagos. Clap for them. Another clap again. A standing ovation. Mr. Sanwo-Olu, have a kiss. Another one. Another one. You try. You are the best governor so far. Ah! Okare governor. Okare. Jesus. The one wey we get for Benin, that one just dey cry for Asiwaju cap. Why you turn lab of blood test to, what's the name, oh, to cancer? Clap again.
You do not do DNA test?
We do not.
Is this advanced histopathology laboratory?
It is.
And you don't do DNA?
Is cancer diagnosis. My main focus of specialism is cancer, not DNA.
You're kidding me. Is there any other company bearing the same name in the UK?
How did you get? What made you think that we were doing DNA? Because we've had numerous calls and I'm intrigued. Where did that come from?
It came from a court order here in Nigeria, and actually I'm a journalist.
With our name on it.
Yeah, it's got your name on the information that was published that the DNA was going to be brought to your center, Advanced Histopathology Laboratories Limited. Is that you?
Yeah, we've had several calls and emails, and I say the same thing as I'm going to tell you, which is we do not do DNA tests. I don't know who's spreading this, but we do not do DNA tests. We've never done DNA, and we're not planning to do DNA testing in the future either.
Let's be specific. You don't do paternity test.
We do not. We are a histopathology laboratory. We focus on pathology to got to do with the tissue. We do diagnosis, and our focus is cancer.
Okay, ma'am. Ma'am, I appreciate your information. Could you please tell me your address, because I'm going to publish this so that your phone calls.
Address is public. Address is public. Me actually talking here is stopping, it's delaying me for my own patients. I just wanted to say that we do not do DNA testing. We have never claimed to do so. It's not on our website. It's not what we registered for. I don't know where this information is coming from. And also, we're based in England. I'm getting calls from Nigeria. I don't know anything about Nigeria.
Okay, if you don't mind me,
You have 1 minute remaining.
Anyhow, thank you for the update. Thank you for the information, and sorry for the inconvenience.
Is there a way of stopping this sort of calls? If you
Well, I'll do my part. I'll do my part to publish the information so people can stop disturbing your organization. That's the best I can do.
Yeah, because we want to take care of our patients and we focus on cancer diagnosis, and that's what we want to continue doing.
I promise you, I'll put the word out so people can stop bothering you. Okay? Thank you, ma'am. And I apologize on behalf of everybody. Sorry.
Thank you.
All right, bye.
All right, thank you. Bye-bye.
Okay, the call yẹn ti tán, ọmọ African TV. African TV, what is your interest now? Ó yẹ ká sún ìjọba ni o.
Èmi ti sori pé èmi ti ké, mo ti sunkún kí Inspector General of Police, Minister of Justice, kí gbogbo wọn kan dá sọ̀rọ̀ yìí, kán focus on judge yẹn pé báwo ló ṣe borúkọ ilé ẹjọ́ jẹ́ báyìí, kí ló mú ẹ to, why did you pick a center that does not? You see, the inquiry must start to the, I think there is a caucus of justices that one can petition to. And on a serious note now, the Baba team, Shomo, locus standi and all that bullshit, my fair one way. But I need to check with lawyers how the public can get involved in recusing, or at least there is a board for justice. Mo ti gbàgbé nǹkan tó ń pè wọ́n ṣá, tí wọ́n máa pe adájọ́ yẹn pé wá, òun borúkọ wọn adájọ́ jẹ́ náà. How could you disgrace the body of justices like this, or magistrates rather? So, but this fight is best fought by Baba Mohbad's team, because people like us, we have to cross the locus standi, and the threshold is a little bit, I mean, anything is possible legally. We can do it, but since we are so divided and brainwashed, we're not united. So the best thing is for Baba Mohbad team to go straight. Màá rántí orúkọ wọn. There's a body of justices or magistrates tó máa pe ẹni yẹn pé wá, you're disgracing us. How could you do this? Why did you do this? And if they don't act, tó bá yẹ pé ẹni yìí lọ́wọ́ ó lágbára nù wọn, then the public will definitely take it up any which way it goes, it goes. And my first appeal to anybody listening, number one, let's find Immunizer and the people that gave us this company name. Wọ́n ní CTC ní wọ́n ní fún wa ní CTC because we are not members of the family. But members of the family can publish the CTC for us to see where this name was mentioned. When I confirm, Yes.
African TV. Let me tell you the bitter truth. And this is the reason why the people are angry at Baba. Baba will never give you the chance. And Baba lè fẹ́ mi ní irú chance yẹn gan débi tó máa fún wa ní CTC. They are not going to do that fún wa. Wọn ò ní
Tó bá lè fún wa, listen, Aduke, tí legal team Ògúngbè tí kò bá lè publish CTC or at least the page where this company was selected, because look, for me right now it's a vetting process. Kí n tó lọ máa jàjà tí ò make sense. I know what I know, I've heard what I've heard, but I want to back it up legally. Tó bá máa jarújà yìí, wọ́n lè jáde lọ́la kán ní nǹkan tí kóòtù sọ kọ́ nìyẹn. Wọ́n lè jáde lọ́la kán ní ìwọ ló gbé wrong name jáde, kán ní immunizer ló gbé wrong name jáde.
Ẹ jẹ́ n send the affidavit yẹn. Ó dà pé mo ti send ẹ̀ sí yín. Ẹ lè lo yẹn náà. 'Cause for them to stamp that thing.
Ẹ máa kà máa kà.
Mo ti send the seven six sí yín.
Máa kà máa kà.
We do not. We are histopathology laboratory.
Yeah, it's got your name on the information that was published. That the
Are you calling about DNA test?
Yes, ma'am. I want to inquire about paternity test using a dead body that's been embalmed 2 years now in the mortuary.
Let me transfer you to my colleague.
Thank you.
That one run comot for line.
Hello.
Hey, Chad, can I help?
My name is Larry Omodia. How are you?
Good. Are you calling about DNA test?
Yes, ma'am.
We do not do this. We have several calls. We only focus on cancer. We do not do DNA tests.
You do not do DNA tests?
We do not.
Is this advanced histopathology laboratory?
It is.
And you don't do DNA?
Is cancer diagnosis. My main focus of specialism is cancer, not DNA.
You're kidding me. Is there any other company bearing the same name in the UK?
How did
Abeg o, Ijaba Lagos that won the best state of the year in 2023 to 2026. Come and tell us who is having cancer. Who is having cancer? Is it the person you are supporting or who? Please, we want to know.
You get what made you think that we were doing DNA? Because we've had numerous calls and I'm sort of intrigued to think, where did that come from?
Well, it came from a court order here in Nigeria, and actually, I'm a journalist.
With our name on it.
Yeah, it's got your name on the information that was published that the DNA was going to be brought to your center, Advanced Histopathology Laboratories Limited. Is that you?
Yeah, we've had several calls and emails, and I say the same thing as I'm going to tell you, which is we do not do DNA tests. I don't know who's spreading this, but we do not do DNA tests. We've never done DNA, and we're not planning to do DNA testing in the future either.
Let's be specific. You don't do paternity test.
We do not. We are a histopathology laboratory. We focus on pathology to got to do with the tissue. We do diagnosis. And I'm
Okay.
Madam, shop knuckle. Ah, when I listen to another people, Jesus, we don't do DNA test. We are cancer patients. Holy Ghost. Ah, what a year. The best state that won the award. From 2023 to 2026. Now Lagos State, oh. Never even see this kind of thing before. Ah, Jesus.
In the night, I'll come for you in the morning. Tí n bá lọ ṣe shift work mi, tí.
Tí ò bá jẹ́ kí n ráyè jáde fún ẹ, tí bá ṣe ń ṣiṣẹ́ tán, bó jẹ́jọ́ kejì máa jáde fún ẹ. Bukky Jesse. Face mi, èmi ni kò face. Gbogbo ebú ilé ayé yìí tó fẹ́ bú mi, kó tó bú mi, èmi á ti máa bú ara mi lẹ̀. Kó tó bú mi, òun rèé, òun rèé, ọyàn mi ló dúró nu báyìí tó tún léfò tó ṣe tẹ̀m̀tẹ̀m. Olórí burúkú ààrẹ, ó kó àwọn mú méjèèjì sínú àhámọ́.
This one not loud.
Life imprisonment, ó jẹ́ káwọn mú yẹn breathe. Ó jẹ́ kó breathe, ó fún wọn pẹpẹpẹ pọ̀ sókun láyé ní Bukky Jesse. Yé fún wọn papọ̀ mọ́ papọ̀. Fi àwọn mú yẹn sílẹ̀, yé fún wọn papọ̀ mọ́. Orun mú wọn, wọn ò lè sọ̀rọ̀. Justice for mú Bukky Jesse. Justice for Bukky Jesse breast. Justice for your breast. Orun mú wọn. Leave those breasts alone. You will come online to do shows. You will make up, you will pack those breasts to your neck, to your throat.
No be this one dey find me you
Will you be able to breathe? Ọkọ mi dáadáa. Ó ń bú ẹ̀ ń bú tí ṣó mọ̀ bẹ́ẹ̀? Ṣó mọ̀ pé ìyá ẹ̀ ló gbóògùn jẹ fún Gilbert tí Gilbert fi kú? Gilbert náà wá bayé jẹ́ tẹ́lẹ̀.
No be this one dey find. Karimo, you go dey alright last last. Just hold on first. The one wey I dey find. I first see am that day. Una hold on. Just hold on, guys. Okay, please, I don't see wetin I dey find now. No dey here. Karimo. Okay, wait. So they
Ọwọ́ ìyájọ́ máa ṣe wọ́.
Just hold on, guys. Sorry. Wait, so.
Even the day my husband, even the day of his burial, they wanted to kidnap Liam from me at this thing. Like my father-in-law and his, there's one woman, the woman is like his, I don't know, I don't want to call it, the woman is, but the woman, like they have a relationship, sha, they have a close relationship. No, it's more like they had plans in collecting Liam from me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few.
Because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space. They have a close relationship. No, it's more like they had plans in collecting Liam from me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few.
A whole pikin for inside nylon.
In collecting Liam from me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
Even the day when they
May you play now. Ah, what did the body this way?
Even the day my husband, even the day on this, the day of his burial, they wanted to kidnap Liam from me at this thing.
Like my father-in-law and his, there's one woman, the woman is like his, I don't know, I don't want to call it, the woman is, but the woman, like they have a relationship, sha, they have a close relationship. No, it's more like they had plans in collecting Liam from me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
That was like a few hours after his demise.
Few hours after.
Yes, that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
That was like a few hours after his demise.
Few hours after
Yes, I got to know on me that they wanted to bury out of that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
That was like a few hours after his demise.
Few hours after
Yes, I got to know on me that they wanted to bury me. When I got there, like a lot of people wanted to, you know, kidnap my baby from me. They wanted to lynch me because of different things that they've said at the scene.
Just a few hours after his death.
Demise, yes. So when I
Okay o, una know say this girl na bunch of liars, eh? Na bunch, no be only one, bunch. When you listen to what she said, she said because of the things they were circulating, they were saying. But when Mohbad kpai, she said they have kpaied him, come and take your trophy. So how come when they now get to the burial ground, they were now trying to use two plank to plank you? When you know that it's Sam Larry that kpai him, it's Prime Boy that kpai him, it's Naira Marley that kpai him. Ah, Wunmi, this lie lie wey you dey lie, eh? E no good if you dey lie and you born first pikin, you go come cut give am. Eh? They say you dey nyale and you still dey lie. And first, you surprise say you still dey thief join am, because this character, person wey dey nyale, e dey always dey thief, dey lie. Imagine. Ah! They wan lynch you. When Naira Marley kpai your husband, Sam Larry kpai am, Prime Boy kpai am, Nurse kpai am, they wan lynch you. Hey, you can say that again. The best widow of the year after 3 years, 2023 to 2026, goes to Wunmi. Clap for her. The best widow that wanted to thief her pikin and she put it inside the nylon. Clap for her. Ah, Jesus Christ is Lord. Wunmi, they wanted to lynch you. You that said Naira Marley and Sam Larry kpai him, they should come and take trophy. Your godmother, the return of Arizo Part 3, came outside and was crying, Sam Larry, Naira Marley, and they want to lynch you. You can say that again. Hey, take this, take kiss. That's kiss of the liar of the year, the best liar, the best widow that lie so much of the year. The award winning goes to Wunmi.
Kidnap my baby from me. They wanted to lynch me because of different things that they've said at the scene.
Just a few hours after his death.
Demise, yes. So when I got there, I stylishly, because I stylishly moved away from those people to him because he was there. He was at the scene. I moved to him. I greeted him. He did not answer. Like I was even trying to put his grandson to him, like carry him, but he just moved away. So that was when I knew that, oh, this is about to be a movie. Even the day my husband, even the day on this, the day of his burial, they wanted to kidnap Liam.
Wanted to kidnap Liam. Ah, God Almighty. The first pikin wey dem dey kidnap, the day wey dem dey bury his supposed father. Na Wunmi born so. Wunmi, tell us, how did they wanted to lynch you when they know that it's Sam Larry and Naira Marley that kpai Mohbad? You cried out, they have kpaied him, take your trophy. Is it the people that kpaied him that wanted to, is it Naira Marley or Sam Larry or Prime Boy that wanted to thief the pikin or that wanted to lynch you? I don't understand. What were they saying in that burial ground that day? Hey, God in heaven, take another chop, chop knuckle. Una gba o.
For me, I just said, like, my father-in-law and his, there's one woman, the woman is like his, I don't know, I don't want to call it, the woman is, but the woman, like, they have a relationship, sha, they have a close relationship. No, it's more like they had plans in collecting Liam from me that day, because it got worse to To the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
To the extent that we had to put Liam inside nylon to take him out of that was to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
That we had to put Liam inside nylon to take him out of that space.
A few
To the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
That was like a few hours after his demise.
Few hours after his demise.
Yes, I got
Abeg, people that live in Lagos, oh, from Lagos, so from Lekki to Ikorodu, she knew that they wanted to bury her husband online. She was there before they put the coffin inside the ground. This girl was there to throw something inside the grave before they put coffin. But she knew online that they were burying Mohbad. How did she, that is, did she have that power to stop there and said, "I command you, abracadabra, stop, stop, stop"? They now stop and they were waiting for her. I don't understand. Hey, hey, ará àdúgbò, ẹ gbà mí o. Ẹ gbà mí lọ́wọ́ Wunmi o. I no understand. You heard online, but Karimo said she's the one that told you. Which one should we follow now? How na private jet carry you? Iyabo Ojo get private jet? Abi Dino Melaye give Iyabo Ojo private jet? Oh, now listen, oh.
To the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
Thank you, my lady. I saw this comment. He said the same person that wanted, oh, Wunmi, oh, Ayamatanga. Wunmi is Ayamatanga. Wunmi, they never born your mama that time they watch Ayamatanga. Wunmi, Papa Mohbad, you said Baba, they wanted to thief your pikin. And the same Papa, you still carry Liam, go give me, still pray for her. Ah, my lady, thank you for that comment. Oh, may we take am again.
For me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
That was like a few hours after his demise.
Few hours after his demise.
Yes, I got to know on me that they wanted to bury me. When I got there, like a lot of people wanted to, you know, kidnap my baby from me. They wanted to lynch me because of different things that they've said at the scene.
Just a few hours after his death.
Demise, yes. So when I got there, I stylishly, because I stylishly moved away from those people to him because he was there. He was at the scene. I moved to him. I greeted him. He did not answer. Like I was even trying to put his grandson to him, like carry him, but he just moved away. So that was when I knew that, oh, this is about to be a movie. Even the day my husband.
This girl is a beautiful widow with a lying tongue. This movie is hereby titled A Beautiful Widow with a Lying Tongue. Jesus. Listen from the beginning, oh. This interview is two, oh. It's two interview. The first interview she appeared was that guy, whether not she called the Abina Choose. The second one was the one she went with that her lawyer that looked like a kaite that is coming from that a kaite from Lagos to Calabar. No, that her lawyer looked like a kaite from Lagos to Calabar. Listen from the beginning, oh, how she suspects Baba, how she later went to go and give the child to Baba, say, "Bless this child." Ah, you say Mohbad, you came out a few days ago, you say Mohbad have already blessed the child. Why are you still going to Baba to go and give the child to Baba to bless him again? Mona, listen.
Even the day of his burial, they wanted to kidnap Liam from me at this thing. Like my father-in-law and his, there's one woman, the one is like his, I don't know, I don't want to call it, the one is, but the woman, like they have a relationship, sha, they have a close relationship. No, it's more like they had plans in collecting Liam from me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
That was like a few hours after his demise.
Few hours after
Yes, I got to know on me that they wanted to bury me. When I got there, like a lot of people wanted to, you know, kidnap my baby from me. They wanted to lynch me because of different things that they've said at the scene.
Just a few hours after his death.
Demise, yes. So when I got there, I stylishly, because I stylishly moved away from those people to him because he was there. He was at the scene. I moved to him. I greeted him. He did not answer. Like I was even trying to put his grandson to him, like carry him, but he just moved away. So that was when I knew that, oh, this is about to be a movie. Even the day my husband, even the day.
Hey, Jesus. Somebody that wanted to grab your pikin. Now you still carry the pikin go give. Why the man no come draw opportunity for the man to draw be that na be ara àdúgbò. Somebody that wanted to grab your pikin, according to you, gbomo gbomo. Eh? Bandit. You still carry pikin go meet the same man again. Ha! Wunmi sharp knuckle. The best widow of the year that lied. Two interview, she said two different things. In the first one, she said Baba and his girlfriend wanted to grab the pikin from her hand. The second interview, she said people wanted to lynch her and carry the baby from her. No more Baba again. It's now another person. Ah! Liars don't have memory. Chop another knuckle. Liars don't have memory. Ah, my lady that dropped that comment for me. Thank you. Jesus. You see say your father-in-law wan gbab your pikin. You see, you stylishly move away. Later, you foolishly went back again and say, "Baba, pray for the pikin." Ah! The best widow that stylishly move her child away when the father-in-law wanted to kidnap the pikin. Chop knuckle. The foolish widow that people wanted to lynch her with plank or with 2 by 2, and she later returned the child to the father-in-law and said, "Baba, pray for this child." Chop knuckle. This year, 2023 is your year, oh. Chop another one. Ewan to oge sa. Ha, Salobua, awo yowo no. You and this your Karimo sister who pray for you. The day wey they beat una, that day, that old woman wey beat una that first time, it shall never be well with that old woman, oh. Because wetin that old woman do una for family no good o. Na so so lie na full una mouth. They say if the newborn pikin, they use kaikai or olive oil take wash person mouth. No, they do inside una mouth. Ooh, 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 for inside una mouth. Ah, ayé mi o. Father-in-law and his girlfriend wanted to gbab your pikin. You stylishly went away. You foolishly went back to go and give the pikin to your father-in-law again when people wanted to lynch you. Ah, chop knuckle. The best widow that did not know what by her husband. The industry god did not want her to talk. She later went to the industry god and go and be acting movie. Chop knuckle. May I play am one more time?
The day of his burial, they wanted to kidnap Liam from me at this thing. Like my father-in-law and his, there's one woman, the one is like his, I don't know, I don't want to call it, the woman is, but the woman, like they have a relationship, sha, they have a close relationship. No, it's more like they had plans in collecting Liam from me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that space.
A few moments later.
Even the day when they wanted to bury my husband, I got to know online.
This was how many days after he died?
That was like a few hours after his demise.
Few hours after
Yes, I got to know on me that they wanted to bury me. When I got there, like a lot of people wanted to, you know, kidnap my baby from me. They wanted to lynch me because of different things that they've said at the scene.
Just a few hours after his death.
Demise, yes. So when I got there, I stylishly, because I stylishly moved away from those people to him because he was there. He was at the scene. I moved to him. I greeted him. He did not answer. Like I was even trying to put his grandson to him, like carry him, But he just moved away. So that was when I knew that, oh, this is about to be a movie. Even the day my husband, even the day on his
The Return of Arizo Part 2. I hope say you act this Maradona for inside that place, eh? Because they no fit just dey use a kpokpo take dey shoot you without na only that part you act. I hope say you act this one, Jonah Maradona. The star girl, I no understand. Ije, Ije, Saloboro Nyetoha. They wanted to grab your pikin from you. And later, they now, you now went back to go and give it to the people that wanted to grab your pikin for you. Ha! Jesus, I need to tag Imolizer. Imonalizer, I need to tag her with this video. Me analyze am for me. Maybe I no sabi analyze am. The Return of Arizo Part 3. Eh? The Return of Arizo Part 3 is here. Oh, grab your copy. The Return of Arizo. Una go come cinema. Una go come cinema. Whether na cinema, be na cinema for Canada. Eh? Una go come cinema for Canada oh, for the Return of Arizo Part 3. God in heaven. Jesus, yeah. God, I beg.
Good evening.
Máa jẹ́wọ́, Bukky á máa jẹ́wọ́. Ọmọ ọjọ́ ọmọ àlè, ṣé torí ẹ̀ náà lẹ ṣe fẹ́ pa á fún ìyá ẹ̀? Ṣé ọmọ àlè ò ní right láti gbélé ayé ni? Ṣé tí rí? Kàrímọ́ tún ti confirm kankan bẹ́ẹ̀. Ṣé torí ó jọ́ ọmọ àlè lẹ ṣe fẹ́ pa fún ìyá ẹ̀? Ṣé ọmọ àlè ò ní right láti gbélé ni? Kàrímọ́ tún ti confirm àṣírí kan fún wa gbà. Ṣé mo pé mo sọ? Àbí àwọn ti pé mo sọ? Mo sọ ń jọ àwọn olórí burúkú kan sọ pé báwo ló ṣe máa fún ní DNA? Báwo ló ṣe máa gbọ́n DNA? Báwo ta ló ń ṣe secret DNA? Kò tiẹ̀ tó wèrè kan tó máa ń gbégbò sójú. Téyín ẹ̀ dàbí ìgbà tó kẹnu tó kẹyìn bọ́ gbẹ̀gìrì yẹn. Antagonist olóṣì ẹlẹ́nu wọ́gọ́wọ́gọ́, gbogbo tọ́kọ ẹnu ẹ̀ ní. Gbogbo sọ́kàwé ìtọ́ ẹnu ẹ̀ ló kó sí. A máa sọ̀rọ̀ gbó, ó sọ ẹnu di kanji dam. A máa sọ̀rọ̀ tàtàtà. Ẹnu ẹ̀ máa itọ́ máa fọ́n lẹ́nu ẹ̀ bí kàtà ìfẹ́ ni. Olóṣì, ta ló mọ̀ ọ̀yà yín rí? Ṣèbí mo sọ ìjọ tí wọ́n ní kò ṣe DNA, lẹ́yìn ṣe síkè olórí burúkú ẹ̀. Àṣèré lòun pèèyàn kan ní ṣé ń bà bí tó ti lọ ṣe. Ìyẹn náà sọ pé ayé Bukky Jesse àbọ̀ lórí burúkú ní gbogbo yìí. Girl tí mo gbé fọ́kẹ̀sì ẹ̀ kò ṣe bọ́tà kó challenge mi. Kò ṣe lóun fẹ́ sùn mí pé mo gbé fọ́tò. Kò lè ṣe ètò kó mọ̀ pé òun ṣe fún mi, orúkọ òun ló ń lò lọ́sibítù yẹn. Kò lè ṣe ẹ wèrè yẹn. Ṣe irun ẹ̀ àti irun Kàrímọ́, braid ẹ̀ bó dẹ̀ jẹ́ wig tó máa ń lò àti ti Kàrímọ́ kò sí yàtọ̀. Àwọn olóṣì tọ́lá wọn wà lóyìnbó. Ìlú òyìnbó ló ń lò gba àwọn olùgbà lóyìnbó. Àwọn ìlú òyìnbó pass through wọn ni, àwọn ò pass through lóyìnbó. Wèrè blogger yẹn, ó máa máa fọ́tọ́ lẹ́nu bí. Ṣọ́mọ àlè ni, jẹ́ kó ṣọ́mọ àlè. Ṣọ́mọ àlè ò ní right láti because you guys tag him as a bastard that you tagged him. So he doesn't have the right. Kàrímọ́. Ẹ̀yin Facebook, MSM, ṣe rí mi lórí Facebook? Àwọn TikTok sọ pé àwọn ò lè rí mi lórí Facebook. Ṣé wa ṣe rí mi lórí Facebook? Àwa ń bí ẹ̀yin ti TikTok. Ah ah, your Facebook, mo ń bọ̀, mo ń bọ̀ o. Okay, it's working fine. Ẹ ṣe sis. Ẹ wọ́n fẹ́ gbé mi, wọ́n fẹ́ distract mi ni. Facebook ń ṣiṣẹ́ jàre, mo ti rí wọ́n ló ń ṣiṣẹ́. Ó ti ń ṣiṣẹ́. Ẹ Sister Yẹmí, àwọn èèyàn kì í get notification. Ẹ ọ̀fọ́ jẹ́ ọmọ àlè. Ṣé kò ṣó fẹ́ pa ọmọ àlè ni? Ṣé bọ́mọ ẹ̀ ló máa ń kó bá bu ẹ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. The right to live. He has the right to live. And his mother have the right to live as well. Please, tonight, tonight, I don't, I have tried. Karimo, let me quickly burst your bubble. Sorry, kò sẹ́ni tó sọ pé ọmọ àlè ò ní right láti live because 90% of àwọn obìnrin Nàìjíríà ń sìn, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick bíi Wùmí yẹn, ọmọ àlè ló ń gbé fọ́kọ. Bella Shmurda, ọmọ àlè níyàwó ẹ̀ gbé fún. Àyà àbí kí ló ń pe ọmọ tí Wùmí dákọ lẹ́ẹ̀kan, ọmọ àlè ló gbé fún ìyàwó ẹ̀ gbé fún. Sórí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick tó pé kò sí, ọmọ àlè ló ń gbé fọ́kọ. And they have the right to live. That is the lifestyle they chose.
Nobody is condemning them and nobody is gonna nail them for that. It is their way of life. But our own concern is, yeah, our own concern is, nǹkan tó bá wù mí, Wùmí tó sọ pé òun fẹ́ ṣe DNA, ó gbọ́dọ̀ lọ sí court, kó lọ ṣe affidavit, kó yọ Alọ́ba kúrò ní orúkọ ọmọ yẹn, kó dẹ̀ wẹ́ pé títí kan pátá pátá gígan pátá kátó kọlọ̀ tó bá ń wọ̀ kiri kò lè mú kúrò nílé Mohbad, because throughout her life in Mohbad house, kò ṣiṣẹ́. Gbogbo nǹkan tó nílé yìí tó pè pé òun ní, gbogbo àkísà tó kó jọ, gbogbo àkísà tó fọwọ́ lọ́wọ́ ṣẹ́gbọ́n mi, ara Mohbad ló ti mú. Kò mú píìnì wọnú ilé Mohbad because kò ṣiṣẹ́, alábọ̀dọ́ ni, òbò ló ń tà jẹun. Now àwọn ò bá yín jà, ẹ fẹ́ ṣe DNA àbí condition kan wàláì tí Wùmí bá ṣe affidavit lẹ́yìn ogun sọ pé bàbá ò lè rí ọmọ yẹn mọ́. Àwa náà dẹ̀ fẹ́ rí ọmọ àfọmọ tó máa wá dànù ilé rú, àfọmọ àlè tó máa wá dànù ilé ọkọ rú. Àwa náà ní ìdí ẹ̀ kí bàbá ìtọ́mọ wo ọmọ ọmọ pọ̀ lẹ́yìn àti ẹ̀. Thank God, bàbá Mohbad ló ń ṣàkọ̀ obìnrin míì bímọ fún, but condition yẹn Kàrímọ́, èmi as a person, bí ṣe bá wá sórí line ní tí mo bá ṣe bẹ́ẹ̀, èmi náà drop bẹ́ẹ̀, máa drop pen bí bọ̀dá tó wà n'Ìbàdàn yẹn. I drop my pen, mi ṣe justice mọ́. Kàrímọ́, tí mo bá ti lè lọ ṣe affidavit tó sọ pé tó yọ orúkọ Alọ́ba kúrò nínú orúkọ yẹn, kó lè bọ́ sí online, títí kan omi tó mu nínú abẹ́ Alọ́ba, kó dá padà, kó dẹ̀ bó ṣe wá nulẹ̀ yẹn bẹ́ẹ̀ náà ni kò ṣe lọ. Bó ṣe rìn wòwò wọlé tí mo bá ti daṣọ àṣírí bò, ìwòwò yẹn náà ló máa rìn jáde. Change of name, thank you. Tó bá ti ṣe yẹn, Kàrímọ́, ṣó ń gbọ́ bẹ́ẹ̀ni náà ṣe máa wá sí line ní máa ní ibi tá a bá ọ̀rọ̀ dé, I drop my pen. Èmi kọ́ mo máa support Wùnmí ni, ṣùgbọ́n failure to do that, Kàrímọ́, àní mo fi life mi lélẹ̀ sẹ́, Wùnmí á ṣe díẹ̀ nìyẹn. Mo fi life mi lélẹ̀, Wùnmí á ṣe díẹ̀ nìyẹn. To talk to her, I did not.
God bless you, Mommy Buki Jesse Shop Noko. So Wunmi have no choice now. She want to do it, but she want to do it in mango mango way. The lab she and Lagos State brought, they are doing is for cancer patients. We don't know who have cancer inside this case.
Know when she came out online. I have talked to her. I have told her not to come back, but I don't know when she came out online. And I can't stop her. Èmi náà bímọ, mo dẹ̀jẹ̀ lọ́mọ lórí. Kí ló dé? Enough is enough. Enough is enough. The wife of the Lagos State governor, I am pleading. Mi kò gbá inú mi láti sọ̀rọ̀ sí, kò gbá inú mi láti sọ pé ẹ ṣe kankan. I am pleading and I'm pleading on the whole, I'm pleading with the good women out there. Ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ wà níta bẹ̀yẹ. Ẹ jẹ́ má yẹ kó pa mọ́ mi fún wa. Ẹ má yẹ kó pa mọ́ mi fún wa bó ṣe pa ọkọ ẹ̀. Ẹ jọ, enough is enough. This
You hear the narrative that they were pushing? Make they not kpai Wunmi the way they take kpai Iyoko. You understand? Okay, so Wunmi know say na they kpai Iyoko according to Karimo. Why were she not saying that Baba wanted to thief his pikin or people in that place wanted to thief his pikin because they were changing narrative? Since you people knew that it's somebody that kpai the Iyoko, why were you not running? Why did they wanted to thief your own pikin? Now that one me I no understand. Muna listen to this video.
Respect wà ní aṣẹ́wó tiẹ̀. Torí ẹ̀ ló ṣe ní dọ́là lọ́wọ́ àbọ̀ lórí burúkú yẹn, èmi máa máa tap ni. Gbogbo dọ́là tó sọ pé òun flash yẹn, dating site ni ibi tọ́rọ̀ dọ́là yẹn ti wá nìyẹn. Sọ pé mo parí ẹ̀, oògùn wá pa ẹ́. Orúkọ tèmi ò sí dating site náà. Olórí burúkú aláyé gbàgbé, olórí burúkú aṣèrè, aṣẹ́wó. Mò ń sọ, mo dẹ̀ tún tẹnu mọ́, mo dẹ̀ tún fún tẹ̀lú, mò ń stamp ẹ̀. Aṣẹ́wó ni ẹ́, onínàbì ni ẹ́, gbogbo news yìí wà lórí Google. Ṣé òun àìní? Èmi máa mú fàbúlẹ̀ ni. Ìtì máa ṣú Mo sọ.
Jesus.
Google gbé wá fún mi ni. Dating site gbé wá fún mi ni.
Jesus.
Ìtọ́ bá sọ pé nurse Kerry lélẹ̀, Nurse Kerry, ẹ́ 9 years tí mo ti ń train as US nurse lélẹ̀. Wọ́n bá tún sọ pé US Army, èmi tún lélẹ̀, èmi tún ni mo tún dúró yìí. Ṣé ní mi ní sorúkọ mi ní mention rank mi fún yín? Èmi mo tún dúró yìí, US Army, US National Guard Reserve, èmi lélẹ̀. Volume tí kò lọ sókè ni.
Kò lọ, kò lọ, bá a kọ́ báwa ẹ gbóhùn sókè.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
A gbọ́ kankan.
Ó fẹ́ tàṣà. US National Guard Reserve. Èmi tún lélẹ̀.
US Army wey dey piss for house.
Ẹ̀ẹ́dẹ̀ síbẹ̀ fún nǹkan míì, fún aṣẹ́wó, fún náà ni àbólórí burúkú lélẹ̀. Èmi ò ń ṣàbòsí torí mo fẹ́ búyàn. Tó bá sọ pé aṣẹ́wó get grade, first grade aṣẹ́wó ni ẹ́.
Jesus, who be this one?
First grade aṣẹ́wó. Ṣé pé mo tún fún ẹ respect, mo tún fi respect sí iṣẹ́ aṣẹ́wó tiẹ̀. Ìwọ iṣẹ́ aṣẹ́wó low grade.
Jesus is Lord. Get wetin I dey find o, my people. Una hold on o. Oh, I keep this video for here that day now. Jesus is Lord.
Ìgbésẹ̀ wo ni màmá ẹ̀ gbé? Kí ló wà láàárín òun àti màmá ẹ̀ tí màmá ẹ̀
Wunmi á máa sọ̀rọ̀, á máa ṣe, "Ah, ah." I told you guys, Wunmi was pregnant before she went to Baba Mohbad. She deceived that man. Considering the explanation of that man, considering the statement of Wunmi and the man, they are both statement. You will find out that Wunmi was indeed pregnant at the time Wunmi went to Baba. Baba said July of 2022, Wunmi came to her, calling her, saying she needs a child, that she's not getting it. So Baba prayed together with her on that July. Baba said at the following month, that is August, Wunmi called her that, "Baba, I can't see my period anymore. I'm pregnant. I'm pregnant." Okay, watch, guy. August, she was pregnant. Now in the you see me, I'm a scientist. I'm very, very, like, I'm very, very fair. I'm quoting Baba, I'm quoting Wunmi. I'm not adding anything. Now, Baba said August, Wunmi called her that she was pregnant. August of 2022, Wunmi said she was pregnant for 10 good months. Now, let us add 10 months to August. If we do that, what does that give us? June. It means Wunmi supposed to give birth to Liam June. But Wunmi give birth April, 2 months earlier. Showing that Wunmi was already 2 months pregnant at the time she went to Baba.
Wahala, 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 wahala. Just hold on, guys. Just a minute.
Ije wata uwe.
Àwọn onílàkàyè ti send message sí àwọn tó ń gbé bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní 5 minutes ní police station tó wà lẹ́gbẹ̀ẹ́ lè Mohbad. Wọn ò gbé Mohbad lọ síbẹ̀ kọ́ lọ bá police report ipò kú. Wọ́n wá lọ sí Onírù police station. Báwo ló ṣe correlate? Òun ló mú
Ṣé bá ti ń gbọ́ mi, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi wà nídìí. Justice for Mohbad. Ní agbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo. Ọ̀rọ̀ mi lọ sí ọ̀dọ̀ Wùmí torí Ọlọ́run rán mi sí Wùmí. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. Ègbé ni tí ẹni tí a ò fi rán tó ń sọ̀rọ̀. Wùmí, Ọlọ́run ní kó o bójú tó Liam dáadáa. Ọlọ́run ní ò ní sunkún lórí ọmọ náà. Dóònà Ọlọ́run ti ṣẹ́gun fọ́mọ náà. Ṣùgbọ́n Ọlọ́run ní kó o bójú tó Liam dáadáa. Torí pé ìwọ Wùmí, ká sòótọ́, òun ṣe abiyamọ gidi.
Ayé o.
Ẹni tó bá jẹ́ abiyamọ gidi lótìtọ́, tí abiyamọ ọ̀run bá ṣiṣẹ́ pọ̀, kò lè ṣáàjì wọ Wùmí. Torí pé òun wà bí ọmọ gidi rárá tí abiyamọ gidi lè fi ṣáìdì ẹ. Ṣùgbọ́n Ọlọ́run rán mi sí Liam. Kò bójú tó Liam dáadáa nípasẹ̀ àwọn tó ń sọ pé tó ń support Wùmí ni o. Kì í ṣe nípasẹ̀ àwọn tó fẹ́ ṣe DNA test. Ṣó gbọ́ mi dáadáa?
Ah.
Nípasẹ̀ àwọn tó ń dúró tì ẹ́ tó fẹ́ kó
This video don tey o, 2023. This DNA of a thing don tey o, e don dey go 30 years o.
Tiẹ̀ Wùmí. Nípasẹ̀ wọn ni o. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó bá rí fídíò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share kó
Màá bá ẹ share, ìyá mi.
Mo dẹ̀ gbàládùra pé owó tẹ̀ fi ń share fídíò yẹn, ẹ ní fi gbọ́mọ sí.
Àmín o.
Ẹ ní fi gbé ọmọ ọmọ sí.
Àmín o.
Ẹ ní fi gbọ́mọ sí nílé ayé.
Àmín o Jésù.
Àkóbá kéré ó tóbi kò ní jẹ́ ti yín.
Àmín, àmín, àmín.
Nípasẹ̀ Liam yẹn, kíyèsára, bójútó dáadáa, ààbò wà lórí ojú tó pọ̀, bẹ́ẹ̀ ni kò ṣe dáàbò bo Liam. Torí àwọn tó ń sọ pé kàkà kí ojú tiẹ̀ ká bẹ́ẹ̀ mú Liam kúrò. Torí ẹ̀ ni o. Àwọn tí ò fẹ́ kójú ti Wùmí, àwọn ni o. Àwọn tó ń dúró ti Wùmí, àwọn tó ń sọ pé irọ́ lálẹ́ kò lè ṣe DNA test, tọmọ ẹ̀ bá ṣe DNA test, tó bá jẹ́ ti ara ni kó jẹ́ ègbé, ṣùgbọ́n tó bá jẹ́ ti Ọlọ́run ni. Àwọn tó sọ pé tí ọmọ ẹ̀ bá ṣe DNA test, pé àṣírí ẹ̀ máa tú, ojú àti àwọn náà, wọn wá fẹ́ kójú ti àwọn, nítorí ẹ̀ wọ́n wá gbé ìgbésẹ̀ tó nípọn. Lóòótọ́, Ọlọ́run ti ṣẹ́gun fọ́mọ náà. Ọlọ́run ti ṣẹ́gun fún ọmọ náà, fún Liam náà. Kó ẹ lọ wo gbogbo fídíò mi láti bẹ̀rẹ̀ bí mo yẹ sọ̀rọ̀ Liam. Torí ẹ̀jẹ̀ ọ̀run ni, kò sí nǹkan tó kọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Kò sí nǹkan kan tó kọ Liam, ẹ̀jẹ̀ ọ̀run ni. Mo sọ nínú fídíò mi pé tó bá ní kókó gbogbo àwọn tó bá ní kó dá ẹjọ́ yìí, gbogbo àwọn tó wà nílé ẹni ẹ̀kọ́ kọ́kọ́ kó yàtọ̀ sí Liam. Torí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ju pé kó mọ yàn lọ. Wùmí, kíyèsí ara dáadáa, kíyèsí ara nípasẹ̀ àwọn tí o mú tó ń wọnú ilé ẹ̀ tó ń jáde. Tó gbìlí pé èèyàn ni wọ́n.
Ayé o!
Ojú tiẹ̀ o.
Ayé o! Anita Isabella, ó ti sá lọ níbẹ̀ o, kò sínú ẹgbẹ́ òkùnkùn mọ́ o. The land of Edo don remove Anita Bella from inside that ẹgbẹ́ òkùnkùn o. Prophetess is speaking. Come and hear. Titi Kush. Abeg, I will replay it again so that you will cut this very well, but I will post it in my TikTok. You remember?
Kì í ṣe àwọn tó fẹ́ ṣe DNA test o.
Ṣé ti gbọ́?
Torí inú àwọn tó fẹ́ ṣe DNA test, àwọn ẹ̀mí Ọlọ́run jẹ́ kí ó yé mi pé inú.
Shop knuckle, prophetess, shop knuckle, shop knuckle. Na we be your friend o, Wunmi o, ẹ mọ̀, ẹgbẹ́ òkùnkùn na Ìyábọ̀ Òjó òun dá sílẹ̀ àti kí lorúkọ ẹ, your admin for Canada, bí na Canada, na Canada, tẹ́ ẹ call am Temi. All those one na ẹgbẹ́ òkùnkùn, na admin for inside the ẹgbẹ́ òkùnkùn. Ìyábọ̀ Òjó is the Obolele, the headmistress. Look at what they are saying. Everybody, they are kìlọ̀ fún yín. They know what you did, but they are covering for you.
Titi Kush, hold on, remain small.
Full business.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní gbogbo ibi tí wọ́n bá ti ń gbọ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi wà ní. Tí àwọn tí ó mú tó ń wọnú ilé ẹ̀ tó ń jáde, tó bìlí pé èèyàn ni wọ́n, wọn ò fẹ́ kójú tiẹ̀ o. Kì í ṣe àwọn tó fẹ́ ṣe DNA test o. Torí inú àwọn tó fẹ́ ṣe DNA test, àwọn ẹ̀mí Ọlọ́run jẹ́ kí ó yé mi pé inú wọn ó mọ́ sí ẹ. Ṣùgbọ́n nípasẹ̀ àwọn tí ó kó mọ́ra tó fẹ́ kojú tiẹ̀ nínú ayé lórí ilé à. Ṣé ọmọ tó gbé lọ́wọ́ yẹn, mi mọ̀ bóyá o ti gbọ́ àbí o ti gbọ́. Ọ̀tọ̀ lógo òrùn, mo máa ń sọ, ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ lógo ìràwọ̀. Ṣọ́tún ti sọ fún ẹgbẹ́ ọmọ tó gbé lọ́wọ́ yẹn, ológo ọmọ tún ni, ìwọ náà ti rí báyìí, tó bá tiẹ̀ mọ̀ wá ti gbọ́. Kíyèsí ara dáadáa, ayé ò ní gbọmọ pa lọ́wọ́ ẹ̀. Ayé ò ní gbọmọ pa lọ́wọ́ ẹ̀. Àwọn abánifẹ́jú fata sẹ́nu wọn ò ní gbọmọ pa lọ́wọ́ ẹ̀. Gẹ́ńbẹ́ fẹ́ ojú ẹ̀, wọ́n wá fata sẹ́nu. Kíyèsí ara, kíyèsí ara, kíyèsí ara. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Gbogbo ojú tó wá ń gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ tó nílé ayé. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọmọ ọmọ. Bí ògo ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ ń bẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò dáadáa. Ẹ bá mi share fídíò dáadáa. Ẹ bá mi share fídíò dáadáa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń share fídíò yẹn, gbogbo oore tẹ́ ń pòǹgbẹ fún láti ọjọ́ pípẹ́, ní agbára Ọlọ́run, inú wo ilẹ̀ ló wà ní, inú òfurufú ló wà ní, inú atẹ́gùn ló wà ní, gbogbo ibi tí ire náà bá wà, ní agbára Ọlọ́run á dẹ̀ tẹ̀ yín lọ́wọ́. Ire yín máa tẹ̀ yín lọ́wọ́ lórúkọ Jésù. Ògo dé ẹ̀mí wá pé kò wá ní jẹ́ ti ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ojú tó bá ń gbọ́ mi àti gbogbo ọwọ́ tó bá share fídíò náà. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn kò yípo padà. Jésù Olúwa wa.
Àmín.
Ó jẹ́ṣẹ́ tó rán mi o.
Titi Kush, you can cut it o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní gbogbo ibi tí wọ́n bá ti ń gbọ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi wà nídìí. Justice for Mohbad, ní agbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo. Ọ̀rọ̀ mi lọ sí ọ̀dọ̀ Wùmí torí Ọlọ́run rán mi sí Wùmí. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. Ègbé ni tí ẹni tí a ò fi rán tó ń sọ̀rọ̀. Wùmí, Ọlọ́run ní kó o bójú tó Liam dáadáa. Ọlọ́run ní ò ní sunkún lórí ọmọ náà. Dóònà Ọlọ́run ti ṣẹ́gun fọ́mọ náà. Ṣùgbọ́n Ọlọ́run ní kó o bójú tó Liam dáadáa. Torí pé ìwọ Wùmí, ká sòótọ́, òun ṣe abiyamọ gidi. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi lótìtọ́, tí abiyamọ ọ̀run bá ṣiṣẹ́ pọ̀, kò lè ṣáàjì ìwọ Wùmí. Torí pé ò hùwà bí ọmọ gidi rárá tí abiyamọ gidi lè fi ṣáìdì ẹ. Ṣùgbọ́n Ọlọ́run rán mi sí Liam. Kó bójú tó Liam dáadáa nípasẹ̀ àwọn tó ń sọ pé tó ń support Wùmí ni o. Kì í ṣe nípasẹ̀ àwọn tó fẹ́ ṣe DNA test, ṣó gbọ́ mi dáadáa? Nípasẹ̀ àwọn tó ń dúró tì ẹ́, tó fẹ́ kójú tì ẹ́, Wùmí. Nípasẹ̀ wọn ni o. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó bá rí fídíò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share kó kan Wùmí lára. Mo dẹ̀ gbàládùra pé owó tẹ̀ fi ń share fídíò yẹn, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi gbé ọmọ ọmọ sí, ẹ ní fi gbọ́mọ sí nílé ayé. Àkóbá kéré ó tóbi kò ní jẹ́ ti yín. Nípasẹ̀ Liam yẹn, kíyèsára, bójútó dáadáa. Ààbò wà lórí ojú tó pọ̀, bẹ́ẹ̀ ni kò ṣe dáàbò bo Liam. Torí àwọn tó ń sọ pé kàkà kí ojú tì ẹ́, ká bẹ́ẹ̀ mú Liam kúrò. Torí ẹ̀ ni o. Àwọn tí ò fẹ́ kójú ti Wùmí, àwọn ni o. Àwọn tó dúró ti Wùmí, àwọn tó ń sọ pé irọ́ lálá kò lè ṣe DNA test, tọmọ ẹ bá ṣe DNA test, tó bá jẹ́ ti ara ni kó jẹ́ ègbè, ṣùgbọ́n tó bá jẹ́ ti Ọlọ́run ni. Àwọn tó sọ pé tí ọmọ ẹ bá ṣe DNA test, pé àṣírí ẹ̀ máa tú, ojú á ti àwọn náà. Wọn wá fẹ́ kojú ti àwọn Nítorí ẹ̀ wọ́n bá wọ́n wá gbé ìgbésẹ̀ tó nípọn. Lóòótọ́, Ọlọ́run ti ṣẹ́gun fọ́mọ náà. Ọlọ́run ti ṣẹ́gun fún ọmọ náà, fún Liam náà. Kó ẹ lọ wo gbogbo fídíò mi láti bẹ̀rẹ̀ bí mo yẹ sọ̀rọ̀ Liam. Torí ẹ̀jẹ̀ ọ̀run ni, kò sí nǹkan tó kọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Kò sí nǹkan kan tó kan Liam, ẹ̀jẹ̀ ọ̀run ni. Mo sọ nínú fídíò mi pé tó bá ní kókó gbogbo àwọn tó bá ní kó dá ẹjọ́ yìí, gbogbo àwọn tó wà nínú ẹnu ẹ̀kọ́ kọ́kọ́ kó yàtọ̀ sí Liam. Torí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ju pé kó mọ yàn lọ. Wùmí, kíyèsí ara dáadáa, kíyèsí ara nípasẹ̀ àwọn tí o mú tó ń wọnú ilé ẹ̀ tó ń jáde. Tó gbìlí pé èèyàn ni wọ́n, wọn ò fẹ́ kójú tiẹ̀ o. Kì í ṣe àwọn tó fẹ́ ṣe DNA test o. Torí inú àwọn tó fẹ́ ṣe DNA test, àwọn ẹ̀mí Ọlọ́run jẹ́ kí ó yé mi pé inú wọn ó mọ́ sí ẹ. Ṣùgbọ́n nípasẹ̀ àwọn tí o kó mọ́ra tó ò fẹ́ kójú tiẹ̀ nínú ayé lórí Liam. Ṣé ọmọ tó gbé lọ́wọ́ yẹn, mi ìmọ̀ bóyá o ti gbọ́ àbí o ti gbọ́. Ọ̀tọ̀ lógo òrùn, mo máa ń sọ, ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ lógo ìràwọ̀. Ṣọ́tún ti sọ fún ẹgbẹ́ ọmọ tó gbé lọ́wọ́ yẹn, ológo ọmọ tún ni, ìwọ náà ti rí báyìí, tó bá tiẹ̀ mọ̀ wá ti gbọ́. Kíyèsí ara dáadáa, ayé ò ní gbọmọ pa lọ́wọ́ ẹ̀. Ayé ò ní gbọmọ pa lọ́wọ́ ẹ̀. Àwọn abánifẹ́dún fata sẹ́nu wọn ò ní gbọmọ pa lọ́wọ́ ẹ̀. Gẹ́ńbẹ́ fẹ́ ojú ẹ̀, wọ́n wá fata sẹ́nu. Kíyèsí ara, kíyèsí ara, kíyèsí ara. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Gbogbo ojú tó wá ń gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi.
Okay.
Kò sí
So let's go now.
bí ẹ ṣe lè pẹ́ tó ní.
Let's go, let's go, let's go, let's go.
Online bully. Wọ́n sọ pé okay.
Shut up your mouth. Okay, so we are here now. Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni mo máa dúpẹ́. Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni mo máa yọ̀.
Ó ti pẹ́ kó ilé mi.
No be here I dey look for. Ọpẹ́ mi kò ì tó. Please keep on tapping o. Let me look for this. This if you do not go down, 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 down. Oh, this thing gosh. Keep tapping.
And chat na im be evidence. Na chat.
Okay.
And you just want to know. Èmi wà ń bẹ̀ náà. Kàtẹ́ wá ní gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n wá ń ṣe bí ọmọ kékeré. Why didn't you call my attention? Why didn't you send me message, Ìyálòde? Mo fẹ́ fẹjọ́ ní báyìí sùn yìí and see me if I don't put everything in order. Kò yẹ kó go far báyìí. Kò yẹ kó di wípé 194, kí ló ṣẹlẹ̀? Àwọn kan wà láyé, ayé wọn ti bàjẹ́ naturally. Kọ́ ṣàgbọ́ ẹ ẹ ẹ ẹ máa rí wọn. Ẹ jẹ́ ká ṣe tán sí 15 ló máa kù. That is them for you. You would have called me and I would have called them to order. I don't do this, don't do this. Do you understand? Then we'll have settled it. A máa jà. Ó ti di dandan pé àníjà máa jà. Àwọn ò ní bọ́ síta wá túra wa sí wòwò. Kò ń ṣe lórí owó. Kò lẹ́ ṣe lórí pé a gbé wọn gbogbo lọ́wọ́ àbọ̀ ń gbogbo lọ́wọ́ wa. No! We gonna fight. Nítorí pé òótọ́ ìdí òótọ́ làwa jókòó lé lórí. A máa argue lórí òótọ́ yẹn. So that was my
My people, na here they go since o. Na here they go since o. He said they sit down on top of the truth. Hey, yeah, na nyash go flat. Look at the people that sat on the truth. Anita called. It caused wahala. No, we first listen to this video first.
I think say na this one dey find. E get video wey I dey find.
Happen. Then they were subbing you, they were doing this, they were saying kiniko kiniko. I didn't even know.
Let me explain this part to you guys. Sorry if you are just joining. The first video we played, it was Anita own. So this video was talking about, how will I call it? When Anita called the lab where Wunmi want to do DNA, when Papariano exposed them, Anita wanted to debunk Papariano's lies. At the end of the story, she finally shot herself on her leg and fell under the bus. So this woman here is now trying to fight, that is, make them connect again, because Anita has fallen apart. So some people have found out the truth that Wunmi is lying, have been using them for 3 years. Eru ọmọ ọ̀dọ̀. For 3 good years, at the end of the story, nothing to call, nothing to show for it. So she cried out. So this woman here now, Pinky, is trying to make peace among them, thinking that because it's baby Liam DNA that caused the whole balaba. So guys, listen to it.
Because I wasn't there, I wasn't on the platform. If I was there, if I'd been there, I would have called everybody to order. That am I You understand? Then they said you two, that you were subbing them, both of you were subbing each other. But by and large, you said your own side of the story.
That is one thing I will not do. Kọ́ sọ ìgbà tí mo sọ pé mi pín láwọn ọjọ́ tí mo sọ bọ̀.
No, madam, you did. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Grace.
God
Grace. Mo máa já ẹ bọ́. Máa já ẹ bọ́.
God's grace, what are you doing now?
I'm going to drop you from this room.
Ìjọ no ẹni sùúrù ẹ mo máa mute ẹ jọ torí Ọlọ́run Ìyálóde mo fi Ọlọ́run bá bẹ̀yìn mo fi kà á bá tẹ̀sílẹ̀ mo fi bẹ̀yìn. Ìjọ tí mo sọ̀bù yín nǹkan tí mo sọ gọ́tì. Ẹni
Ṣọ́bí mi, ṣé mo lè kọ́ mi jọ?
Ẹni sùúrù.
Níkì ẹ mute mi mò ń jà.
Kẹ́rí ìṣẹ́rí ẹjẹ́ ìsọ̀kan fún yín nǹkan tí mo bá sọ mo máa sọ I will say it.
Jọ fi yá mi.
No, ẹni sùúrù ẹni sùúrù. Sọ nǹkan tí wọ́n sọ.
Fearless, fearless.
Wọ́n sọ ẹni sùúrù ẹ má bínú Ìyálóde.
Ẹ Mo ẹ mi ò ní ká má sọ̀rọ̀. Ṣe rí tone yẹn, ẹ gbé wá sílẹ̀, ẹ gbé tone yẹn wá sílẹ̀. Àjà, àjà.
Mi láì kéèyàn máa parọ́ mọ́ mi ni. Ìjọ tí mo bá sọ, nǹkan tí mo sọ tí mo fi sọ́ọ̀bù yín, ẹ jẹ́ gbé God's grace padà wá kó wá sọ. Ìyálóde, mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹ jẹ́ kí ó wá sọ níjọ́ tí mo bá sọ̀bù wọn, nǹkan tí mo sọ, ibi tí mo ti sọ̀bù wọn, kó sọ.
Ìyálóde, ẹ ti mute o.
Oh my God. God's grace. Send your request and come up. And when you are here, please, I don't want no shouting. I don't want no, please, just explain. Give an instance where and when the platform. Because we're going to settle this today. Eni eni, kò ní kọjá eni. Come up. Thank you. I'm going to mute myself. I don't want no shouting. I don't want no screaming. Just tell exactly what she said and when, on what nǹkan tó ń sọ tó ń fi sọ débẹ̀. Please. I'm going to mute myself. Go ahead.
Yeah, thank you, ma. Yeah, fairness, ma. I know you are older than me. Mi disrespecting you, but nǹkan tí mo gbọ́ láàárọ̀ àná, mi sọ alẹ́ ìjẹta o, whatever, but àárọ̀ àná, it was so painful. Okay? Wọn tí play, that was Sister Temi's platform. Wọn tí play anything. Well, they are playing some kind of record, they are talking. So somebody requested that they should play what Mr. Pythagoras said about all those things yesterday. That was yesterday, that time. So ẹ kàn gòkè, you are up there and you said, "Ah, since I joined this Justice for Mohbad, I never doubted Wunmi. I never doubted Liam about Wunmi and Mohbad. I don't know why some people that they are with Wunmi, they are with Mohbad and Wunmi. They are, I mean, like we are with them, like Wunmi, they are doubting Wunmi. Why? Kí ló dé táwọn èèyàn ṣe máa why you are with us and you are doubting Wunmi? Instead of you doubting Wunmi, you rather go to Baba Josie's team now. You said it. I was there. Then I comment on the comment section. Then I said, "Who are those?" I first said, "Really?" And I said, "Ah, who are those?" Because ah, it's unfair. Àwọn wo ló wà pẹ̀lú Wunmi tó wá ń doubt Wunmi? Because of the call, I don't say anybody should call, but I was the one who brought the story from the first place. And it's so painful because sometimes mama story where they will say, "Ah, pay me, wow, okay," all those kind of things. It's normal. We are playing. So it's normal pé màá kọ́ lọ mú story wá. I was the one, èmi ni mo lọ mú story yẹn wá. Then I'm not the one who said they should call or all those kind of things. But it was so painful. Ládùúgbò tó ṣe gbé àwọn ọmọ wa ṣépè tó. Ládùúgbò pé a máa wọ platform kan, wọ́n máa gbé wa ṣépè, wọ́n á ṣá wa sí blocking. Then ìwọ̀n kan wá dúró, wọ́n á sọ fún wa pé.
God's grace, it's okay. Don't go further. I just want you to give an instance and you've done that. Shopping me, can you remember when you said that? Sis, Unmute.
Okay. Tẹ bá rántí nísìn, ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé nǹkan tó ṣe lókè. Ẹ jẹ́ ń béèrè, Ìyálòde, ìjọ wo ni ẹ pé hospital? Tẹ bá rántí.
That was 2 days ago.
Today is
Today is Thursday, so that was on Tuesday.
On Tuesday.
Yeah,
Lẹ pé hospital.
Yeah, on Tuesday.
Ẹ jọ, ẹni tó bá wà ní table platform, tó bá wà ní comment section yìí, Tuesday àárọ̀, Wednesday àárọ̀ àná ọ̀dọ̀ títí wa lèmi ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ lórí platform. That is àárọ̀ Wednesday. Ìjọ Tuesday lẹ́yìn pé hospital. Ìjọ Tuesday yẹn mi ò mọ̀ pé hospital. Ìyálòde, ẹ jẹ́ kí n send kọ̀kọ́ sí mi, ìfẹ́ fi hàn, but ẹ rí nǹkan tí mo sọ. Mi ì mọ̀ pé hospital, mi ì mọ̀ pé. God bless you, boss lady. Alẹ́ màá yìí send ẹ̀ sí yín o. Alẹ́ ẹjọ́ Tuesday yẹn, tẹ bá rántí pé ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀ still náà, alẹ́ ẹjọ́ Tuesday tí mo sọ̀rọ̀, Ìyálòde, mi ò mọ̀ pé kọ́kọ́ gún ọ̀nù o. Mi ò mọ̀ pé kọ́kọ́ ṣẹlẹ̀ ní Anita's platform o. Abẹ́ pé kí ni o, mo kàn ń sọ̀rọ̀ generally pé àwọn èèyàn dẹ̀ máa sọ fún mi, wọ́n ní nígbà táwọn èèyàn wá ń kọ ọdún ọba gbọ́. Ìjọ Wednesday ni mo ṣẹ̀ṣẹ̀ wá rántí pé abájọ táwọn èèyàn kọ sí comment section pé wọ́n ti address ẹ̀, ó sì ti address ẹ̀. Ah, ah. Èmi kò dé sọ ni o, based on ni pé Àwọn tọ̀dọ̀ wa gan tó bá ń comment, ẹni tó bá wà ní ìbàyẹn sọ tí sister Tèmi bá kí sọ pé kí ló máa ń ṣẹ̀yìn èèyàn wa, kí ẹ máa fẹ́ kéèyàn máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ni, kí ló jẹ́ kí máa fẹ́ kéèyàn máa sọ̀rọ̀ àná àfẹ́ máa sọ àwọn nǹkan mi wà táfẹ́ máa sọ lórí bíbà yìí, but ẹ̀yin èèyàn wa pẹ̀lú àwọn comment yín, ẹ máa ní do that, why can't we do this, why is kìnnìkan kìnnìkan? Ṣé sister Tèmi máa sọ kíní ẹ̀ lórí platform náà?
Adéláìdé, sáré ya mi ní space ẹ̀, máa gbé ẹ padà. Ṣé o ti gbọ́? O ṣe o ṣe àbúrò. Boss lady, boss lady, boss lady.
Mi ìmọ̀ pé ní ṣẹlẹ̀ lọ́dún àníta. Èmi kàn sọ ọ̀rọ̀ ti tèmi. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí n bá mọ̀, màá sọ pé mo mọ̀, màá ní pé mo mọ̀, màá ní pé. Nígbà tí mo bá sọ̀rọ̀, mo sọ ní.
Ẹ jẹ́ sáré address ibẹ̀ yẹn jọ. Ṣé o lè padà sọ pé ẹ kálẹ̀ máa ẹ kálẹ̀ everybody, God bless everyone.
Boss lady, ẹ kálẹ̀.
Actually, ó dàbí just God's grace, sorry, ẹ kàn miss kìíní ẹ help me o, because there was actually what we were discussing on the platform, because mo rántí lálẹ́ ọjọ́ tí Mr. Pata give submission tí ṣọ́ọ̀bù mi open kìíní wọn later, wọ́n ní àwọn ò gbọ́ gbogbo nǹkan tí Mr. Pata tiẹ̀ sọ torí àwọn wà interested, because àwọn mọ̀ nǹkan táwọn wà níbí by phone, and that was that night. The morning you are actually talking about, we wanted to play that thing, but Benevolence have spoken. Sister Bene ló kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ tán, bóyá Chọ́bí mi wá gbọ́rọ̀ tán sàbí wọn ò gbọ́ omi ò mọ̀. Then Sister Temi náà wá sọ̀rọ̀ ni pé we should try to trust in them. Kábà máa sáré máa fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. She was trying to correct everything happening on the platform, generally àwọn tó ń kọ sí platform ni pé pick, call police, carry them, pick them, kíní kan, the way it's affecting what they are doing at the back. Àwọn nǹkan tó lead sí ọ̀rọ̀ ẹ̀yìn kí ṣọ́bù tó wá wọlé, àwọn wá sọ pé for her as a person, I won't ever doubt anybody, either Wunmi or the birth of Liam, because she knows what she is in that platform for. So ìgbà tó ń ṣe wá sọ pé nínú comment section, àwọn èèyàn wá ń sọ pé they've addressed it, don't worry. Sister Temi ṣe wá tún correct again pé ah, ṣé àti ẹ̀ lè code ni, must we put everything down in the platform? So it does not even have anything to say with other platform. It was just a general discussion, the way we used to put it on the platform: arrest them, carry them, is the next person, is the kìnìkan kìnìkan. That nǹkan tó bring wá sí gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. Ṣé you understand? It's not that she does not even know anything, you understand? So it is just what you got on her, yeah, what you picked when you came into the platform was why you think maybe because of nǹkan tó ti wà ńlẹ̀. Ẹ má bínú, it's just accidentally gbogbo ẹ̀kọ́ jápọ̀ lura ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. God's grace, that was exactly what happened.
Because I respect her so much, but mo kankan kí ni mo ṣe?
God's grace, God's grace, ó ti tó, ó ti
That is the reason. Yeah, ṣé mo lè sọ just one thing right quick? Ẹ má bínú.
Go ahead, Tade, Tade Royal, go ahead.
Everybody, ẹ jọ̀ọ́, ẹ má bínú. That is the reason sometimes we have to calm down. Sometimes téèyàn bá tá a bá já síbì kan in the middle of a conversation, it's very easy láti assume pé this is what is going. I guess, God's grace, I'm sorry to say that I guess at the time that you went in there or you had Shobimi talking, maybe it was because of the previous conversation to tiwa lọ́dọ̀ Anita, and you just felt like, okay, Shobimi was just
They are telling, no, ma. The comment section, they are telling her to stop. It's like it's okay. They have discussed it. Everybody should move on. So that's why I say, ah, why now? Even
So apparently, from what I heard, right?
really,
Yeah, just wait. Apparently, from what I heard, everybody tó wà níbẹ̀ náà sọ pé Ṣọ́bími was not even aware pé wọ́n ti sọ nǹkan kan previously lọ́dọ̀ Anita.
Wọ́n mọ̀ nǹkan tó tọ́ ni. Àwọn èèyàn rò bóyá èmi fẹ́ sọ̀rọ̀ lé nǹkan tẹ̀mí rò rè o, pé mo fẹ́ sọ̀rọ̀ lé nǹkan tó ti sọ. Bọ̀tẹ́ bá gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ bọ̀ níjọ́ yẹn, mo sọ tàwọn jòsí, mo sọ̀rọ̀ pé justice òṣìwò lọ́ wá, mo ní ẹni tó bá yìí wá justice at this time, mo sọ nǹkan tó yẹ pé wọn ò mọ nǹkan kan kí tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sílẹ̀ yẹn pé ẹni tó bá ń doubt pé mo mọ nǹkan tí mo ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Yeah. So ẹ jọ̀ọ́.
Nígbà táwọn èèyàn wá sọ, ẹ má bínú. Nígbà táwọn èèyàn sọ, wọ́n bí Lọ sọ̀rọ̀ lókè, ẹ bèrè lọ́wọ́ prof. Bí prof ṣe ní, ah, tọ́bí mi náà wọ́n ṣe kíni kankan. Mo ní báwo lèèyàn ṣe máa fẹ́ sọ̀rọ̀ tẹ̀ má ní kéèyàn má sọ̀rọ̀. Mo dẹ̀ mute, mo gbé fóònù lẹ̀, mo dẹ̀ lọ sùn tádéró.
Ẹ dákẹ́ náà.
Activities. The wife of the Lagos State Governor, Ìyàwó Sanwó-Olú, ẹ wò mí o, orí ìkúnlẹ̀ ni mo wà yìí o, mo ṣẹ̀ dé láti.
Ṣẹ́yìn pé mo sọ kí mo ìsọ́sìn láìsí ni Kàrímọ́ ń ṣe, ó ṣẹ̀ṣẹ̀ dé láti fi ṣẹ́ẹ̀lì nǹkan tí ò ṣe tí wẹ̀ nìyẹn tí ò tí fọnù. Òun pé ìyàwó Sanwó-Olú, èmi bá pe Rẹ̀mí Tinubu sí ẹ̀. Ìyàwó Rẹ̀mí Tinubu, president wife, ẹjọ́ orí ìkúnlẹ̀ la wà yìí o. Ẹ bá wa sọ fún mi àtàwọn family ẹ̀ kọ́ sọ nǹkan tó pa Mohbad fún wa. Kọ́ lè sọ bí Mohbad ṣe kú. Ẹ bá wa bẹ òbí tó lọ ṣe DNA ká o. Bí ẹ jẹ́ ká
I be busy because of Lagos activities. The wife of the Lagos State Governor, Ìyàwó Sanwó-Olú, ẹ wò mí o, orí ìkúnlẹ̀ ni mo wà yìí o, mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ látàárọ̀ ni. I have not eaten.
Ṣẹ́yìn pé mo sọ kí mo ìsọ́sìn láìsí ni Kàrímọ́ ń ṣe, ó ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni nǹkan tí ò ṣe tí wẹ̀ nìyẹn tí ò tí fọnù. Òun pé ìyàwó Sanwó-Olú, èmi bá pe Rẹ̀mí Tinubu sí ẹ̀. Ìyàwó Rẹ̀mí Tinubu, president wife, ẹjọ́ orí ìkúnlẹ̀ la wà yìí o. Ẹ bá wa sọ fún mi àtàwọn family ẹ̀ kọ́ sọ nǹkan tó pa Mohbad fún wa. Kọ́ lè sọ bí Mohbad ṣe kú. Ẹ bá wa bẹ òbí tó lọ ṣe DNA ká o. Bí ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bí mo ṣe dé lélẹ̀ ni mo rí wàhálà kan tún ṣe. They were cursing Liam. They were cursing Liam today, and that got to Wunmi. I called her tonight. I was not happy with the situation that I met her. I'm calling on the wife of the Lagos State Governor. I'm on my knees. Look at me. I'm still on uniform. I'm on my knees. Ah, ní èèyàn kọ́kọ́ o.
Kàrímọ́, oyìnbó ní uniform ẹ ṣe wá dàbí aṣọ àwọn tó ń gbòkú báyìí. Ṣé mọ́ọ̀kì ló ti ṣe l'Amẹ́ríkà ni? Ẹ wo Kàrímọ́, ó ní look at my uniform. Aṣọ ẹ ṣe wá dàbí tàwọn agbókùgbòkú báyìí. Àbájọ tẹ tí yẹn bá mú èèyàn. Àbájọ tẹ tí yẹn bá mú ìdílé olórí burúkú aníní family. Ìwọ ń pè wọ́n. Ìgbà tẹ pa Mohbad ṣe pè wọ́n. Ṣe pé àbí tí first lady Èkó fẹ́ ta ni? Ìyá tó ṣojú bí ìyá gbọ́nkẹ́ yẹn. Ìyẹn ìwọ ń pè. Èmi á pè ìyàwó Tinubu sí wọn. Máa káńtà pé ya ìwọ ń pè ìyàwó Lagos, máa káńtà pé ìyàwó Tinubu sí ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àlẹ́ bí àláyà ò pa ní Ọlọ́run ọba. Èmi ò.
O ò lẹ́bí ò lára. Lábí àtúntò. Àwọn ẹbí bàbá ẹ̀ ń kọ́. Àwọn táwọn akọ́sìn yẹn ń kọ́. O ò lẹ́bí ò lára ká kúlù fún ọ. O ò lè lẹ́bí tó lára náà. Ẹni bá ti ń lo orúkọ tí tó lò yìí l'Amẹ́ríkà kò lè lẹ́bí kó lára. Zebra crossing cutting. Ẹ bá mi pè Chinedu ní Yaba. Yá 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 kíní. Ẹ bá mi pè Chinedu. Máa ṣoore kan yẹn fún ẹ. Bí abra top ló wọ̀ ni o. Bí vest ló wọ̀ sórí ọyàn ni o. Tí gbogbo nípò dúró báyìí, ó ṣe pé mi ṣe lọ sí ń bọ̀ Kàrímọ́.
Ọmọ ìdí tí ọ̀rọ̀ ìpè yẹn fi wáyé.
Àwọn tó ń tọ́ wọ́n ti fẹ́ lu jọyọ̀ ẹjọ́ yọ ẹjọ́ yọ ẹjọ́ yọ ọyàn tí wọ́n jẹ́ mọ́rẹ́jì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wunmi doesn't know
Cutting. Ṣé mọ́ọ̀kì ló ti ṣẹlẹ̀ wọ́n ṣe wá?
I have not eaten.
Ṣé ní pé mo sọ kí mo ìsọ́sìn láìsí ni Kàrímọ́ ń ṣe, ó ṣẹ̀ṣẹ̀ dé láti fi ṣẹ́ẹ̀lì nǹkan tí ò ṣe tí wẹ̀ nìyẹn tí ò tí fọnù. Òun pé ìyàwó Sanwó-Olú, èmi bá pe Rẹ̀mí Tinubu sí ẹ̀. Ìyàwó Rẹ̀mí Tinubu, president wife, ẹjọ́ orí ìkúnlẹ̀ la wà yìí o. Ẹ bá wa sọ fún mi àtàwọn family ẹ̀ kọ́ sọ nǹkan tó pa Mohbad fún wa. Kọ́ lè sọ bí Mohbad ṣe kú. Kẹ́lẹ̀ bá wá bẹ́ òbí tó lọ ṣe DNA máa o. Ó yẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bí mo ṣe dé lédè ni mo rí wàhálà kan tún ṣe. They were cursing Liam. They were cursing Liam today, and that got to Wunmi. That tonight, I was not happy with the situation that I met. Happy with the situation that I met her.
Abeg, make una hold that one for ground o first o. Make una hold that one o.
Ọmọ ẹ̀ gbára wọn rí torí nǹkan tó máa jẹ. I'm saying it out now. Mi rí bí tí ìyá ti ń forí àwọn ọmọ ẹ̀ gbára wọn rí torí nǹkan tó máa jẹ. Ẹ ti tì mí débẹ̀. Ṣebí tí Wùmí bá ń bú mi, tí Wùmí bá ń sọ̀rọ̀ sí mi, ṣebí inú ìyá Wùmí máa ń dùn ni.
Wùnmí, inú ìyá ẹ̀ máa ń dùn tó bá bú mi, tó bá sọ̀rọ̀ sí àtọ́lórí burúkú ẹ̀gbọ́n ẹ̀ for me. You think it's easy to go without interview? Without interview, you think it's easy for you to go to the U.S. Embassy citizen section?
Ah!
You think it's that easy for you to go to the U.S.
Iye mi o.
Embassy citizen section? I took you and Liam there. You went in. And I looked at you. Wọ́n ní sọ níbi tó bá rẹ dé. Oyún tó ń gbé pamọ́ fún mi káàtẹ̀ ní pé Amẹ́ríkà ló bí Liam sí. Kẹ́lẹ́ ìwà ṣẹlẹ̀, wàá gbẹ́rù ẹ̀.
No be this one I dey find.
Ṣé wọn kọ́ mi ò ní, ẹ ti sọ pé mi ò ní tìjú, èmi ò dẹ́ ní. At this point ibi tá a dé yìí, tìjú wo dẹ̀ ni mo fẹ́ ní? Ẹ ti drag mi, ẹ ti ṣe oríṣiríṣi. Ah, ṣé mi.
No be this one I dey find.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ sọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ mi.
À ń gbọ́, à ń gbọ́, táàbà gbọ́, a máa sọ pé à ń gbọ́.
No be this one. Wait.
Ẹ ṣáà jẹ́ ká jókòó ní ẹ.
Ohun gidi máa. Ah, ṣé main page mi mo gbé wọlé àwọn wèrè?
Ó máa sí láti sọ kú tó pa Mohbad fèmí kó tó wá gbọ́tọ̀.
Èmi ò àbó lórí burúkú ni, àbó lórí burúkú ni. Ah, mo lọ lu gáàdì ṣá, mo lọ gbé main page mi wọlé síbi àwọn wèrè. Àbó lórí burúkú ni ẹ̀ ń ṣí èrè.
No be this one I dey find. See the one wey I dey find for here.
Ìyá Wùnmí fẹ́ra wọn.
Ah.
Abomination ní Ṣẹ̀san àti ìyá Wùnmí ṣe.
Ojú wa ni o.
Àbájọ táyé Wùnmí fi rí bó ṣe rí yìí.
Jesus.
It was an abomination. Nǹkan tí Ṣẹ̀san àti Jùmọ̀kẹ́ ṣe. Ẹ̀gbọ́n àtàbúrò làwọn méjèèjì. Kan tó bára wọn sùn, kan tó bí Wùnmí.
Ẹ jọ̀ọ́, double tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá double tap.
Kò yẹ kí Ṣẹ̀san àti ìyá Wùnmí fẹ́ra wọn. Abomination ní Ṣẹ̀san àti ìyá Wùnmí ṣe. Àbájọ táyé Wùnmí fi rí bó ṣe rí yìí. It was an abomination. Nǹkan tí Ṣẹ̀san àti Jùmọ̀kẹ́ ṣe. Ẹ̀gbọ́n àtàbúrò làwọn méjèèjì. Kan tó bára wọn sùn, kan tó bí Wùnmí.
Ẹ jọ̀ọ́, double tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá double tap.
Mo mọ̀ pé mi ì sọ jáde lẹ́nu rí. Ẹ̀yin méjèèjì sì sọ nílé tí mo lọ yìí. Mo lọ sí Nàìjíríà tí mo lọ yìí. Mo gbé Wùnmí. Ó fẹ́ lọ kí, ó fẹ́ lọ ráwọn ẹbí bàbá ẹ̀. Èmi yìí náà ni láti Lẹ́kí mo gbé lọ sẹ́kọ̀ọ́, àlọ́ àtàbọ̀ èmi mo wa mọ́tò. Bàtà wá délé ẹ̀gbọ́n bàbá Wùnmí. Ṣé o mọ̀ pé lè Jọ̀ǹbú ní Ṣẹ̀san ń gbé? Jọ̀ǹbú ń gbé lókè, Ṣẹ̀san ń gbé nsàlẹ̀.
You say?
Ṣẹ̀san ò rówó gbalé gan pàápàá, kò lówó tó máa fi rent ilé. Fún ẹbí bàbá ẹ̀. Èmi yìí náà ni láti Lẹ́kí mo gbé lọ sẹ́kọ̀ọ́, àlọ́ àtàbọ̀ èmi mo wa mọ́tò. Bàtà wá délé ẹ̀gbọ́n bàbá Wùnmí. Ṣé o mọ̀ pé lè Jọ̀ǹbú ní Ṣẹ̀san ń gbé? Jọ̀ǹbú ń gbé lókè, Ṣẹ̀san ń gbé nsàlẹ̀. Ṣẹ̀san ò rówó gbalé gan pàápàá, kò lówó tó máa fi rent ilé. Níbi táyé Ṣẹ̀san bàjẹ́ dé, ìwọ dẹ̀ ń gbé Lẹ́kì, olórí burúkú ọmọ. O ò tiẹ̀ wálẹ̀ half plot rà, kò ní kí Ṣẹ̀san kó lọ síbẹ̀ látọdún tí Ṣẹ̀san ti ń gbé nílé ẹ̀gbọ́n ẹ̀. Látọdún tí Ṣẹ̀san ti ń gbé nílé ẹ̀gbọ́n ẹ̀, o ò feel pé ó ti tó àsìkò kí Ṣẹ̀san kó kúrò nílé ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ àṣànà, ìwọ dẹ̀ ń gbé Lẹ́kì. À, ẹ̀ àṣànà. Olórí burúkú ọmọ ni ẹ́. So ìgbà tí mo wá débẹ̀, wọ́n wá introduce bàbá Àṣànà sí mi. Bó ṣe wá introduce yẹn, mo wá wò kí a ẹ̀gbọ́n àtàbúrò ni
Yìí nà lọ́wọ́ ní à wọ́n sense pé mo mọ̀, wọ́n ti mọ̀ nǹkan tó wà lọ́kàn mi. Lọ́wọ́ ní à ẹ̀gbọ́n àtàbúrò ni wá, kò yẹ ká ṣe nǹkan tá a ṣe, kò yẹ ká méjèèjì fẹ́ra wa torí ẹ̀gbọ́n àtàbúrò ni wá. Ẹ jọ, nílẹ̀ Yorùbá. Oya, have you clean up? Have you clean up?
Mommy, don't take my snack.
Okay, good. Oya, Jordan, go to bed. Go and pee pee and go to bed. Ẹ jọ, nílẹ̀ Yorùbá, ní ìsọ àwọn India o, nílẹ̀ Yorùbá, ṣẹ́gbọ́n àtàbúrò máa ń fẹ́ra wọn látijọ́ táláyé ti dáyé? Ẹ̀gbọ́n àtàbúrò fẹ́ra wọn. Ṣẹ̀san lẹ̀gbọ́n, Jùmọ̀kẹ́ lábúrò. Àwọn méjèèjì jọ fẹ́ra wọn, wọ́n bí Wùnmí. Ó wá ní káyé Wùnmí dá. Ayé Wùnmí ò lè dá. Ayé Wùnmí kò lè dá torí pé abomination nìkan tí ìyá Wùnmí àti bàbá Wùnmí ṣe níbi ìdòkìdò. Ọmọ ẹbí kan náà tẹjọ fẹ́ra yín, tẹjọ fúnra yín lóyún.
Mom, my pizza.
No be here I even dey go sef, na waka I waka reach there.
Kò yẹ kí Ṣẹ̀san àti ìyá Wùnmí fẹ́ra wọn. Abomination ni Ṣẹ̀san àti ìyá Wùnmí ṣe.
No be here. Una carry una odoku doku.
Christian, he's not a Muslim, but I think he was born a Muslim or something. Christian.
Mọ́mì, mọ́mì dà, mọ́mì dà.
Ó ń bá ọkọ mi.
Mọ́mì, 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 ẹ dìde, mọ́mì, ẹ dìde.
Ọkọ mi.
Ṣé ọlọ́pàá ni yín?
Èmi rèé, bẹ́ẹ̀ ni. Èmi rèé o.
Sí kọ́ta ní ṣe sí ni. Kí ló dé tó Kí ló dé tó lọ sí without us?
Ó wà ó ti bá ti.
Ẹ̀ mo bá kò ṣe òkú anybody. Òkú gbogbo wa ni. Òkú Kí ló dé tó lọ sí without us?
Bá ti délé o.
This woman, where you come dey since then, Bridget? We dey even dey look for you sef. Where you come dey? Wa ganu see, we don reach DNA matter. Òkú Mohbad, òkú gbogbo wa ni. So make you come outside, come ganu see. We don dey the final, no, na semi-final we dey so now. After DNA burial, where you come dey since? Oya, òkú gbogbo wa ni, máa gbọ́ lọ. Èmi rèé o, èmi rèé o, very yeye language. Èmi rèé o, Bolaki Ìyá Wùmí, èmi rèé o, èmi rèé o. When you dey chop Mohbad money from Naira Marley, you no dey shout èmi rèé o. When you dey borrow canvas, you no dey shout èmi rèé o, èmi rèé o. Olórí burúkú ìyá.
Èmi rèé o. Èmi rèé o. Tí bá ti délé o.
You man no even dey see again sef.
We are
Bá ti délé o. Èmi rèé o. Èmi rèé o. Tí bá ti délé o.
Ogun ló máa pa gbogbo yín. Èmi rèé o, èmi rèé o. No be here I dey go jàre. Una go die. Yeye mother. Èmi rèé o, èmi rèé o. Òkun tẹ́ ń pa ẹsẹ̀ tí ó ti jáde mẹ́rin azọ ẹ̀ tẹ̀mẹ́. Get where I dey go. Ah, why I no see this video? I think say I get am myself sef. My sister will call you. No be here.
He did not provide it. I don't know if you know. So that is my number one question for you. And the second question.
No be here. Eh, abeg una pardon me before that one go dey shout èmi rèé o, èmi rèé o, olórí burúkú rèé o, olè rèé o, apààyàn rèé o, ìyá apààyàn rèé o, èmi rèé o, èmi rèé o. Nothing dey come out for inside your mouth. Èmi rèé, èmi rèé, èmi rèé, èmi rèé. Na only èmi rèé, èmi rèé, èmi rèé, èmi rèé na you shout finish for inside this justice for Mohbad. Olórí ibú, èmi rèé o.
Ìwọ àtàwọn ọmọ aláṣẹ́wó.
Ah!
Kí ni àjọṣepọ̀ ìwọ àtàwọn tó ń ba ayé èèyàn jẹ́? Wọ́n evidence ti kẹta, evidence tí mo tún ní ni pé alẹ́ òbèrè tó bẹ́ẹ̀ bọ́dà kí mo ti ń dákẹ́ tipẹ́, mo ti ń dákẹ́ tipẹ́. Wo mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Me, I go Facebook.
Ìyábọ̀ Òjó, màá ṣe show fún ẹ láàárọ̀, màá ṣe fún ẹ lọ́sàn-án, màá ṣe lálẹ́. Ìyábọ̀ Òjó, màá ṣe show fún ẹ láàárọ̀, màá ṣe lọ́sàn-án, màá ṣe lálẹ́. Mo lọ ń lu gáàdì tẹ́lẹ̀ ni. Ìyábọ̀ Òjó, tó o bá fẹ́ gbèjà Wùmí, gbèjà Wùmí, ṣùgbọ́n at this point, màá ṣe show fún ẹ láàárọ̀.
Màá ṣe lọ́sàn-án, màá ṣe lálẹ́. Tí bá ṣe ń ṣe lórí Facebook, màá ṣe lórí TikTok. Enough is enough. Ìyábọ̀ Òjó, olórí burúkú ẹ̀dá ni orí ẹ̀ torí kéńké bórí awó gbígbẹ yẹn, olórí burúkú, ó gbẹ lóbò, ó gbẹ lórí gbogbo nǹkan báyìí lọ́lọ́wọ́n bá fi jẹ́ ìyà.
Ah!
Aláyé bàjẹ́.
Ayé o.
Olóṣì aláyé bàjẹ́, apanilẹ́kúnjayé, kò ní dá fún ẹ.
Sometimes I open my phone and I see stories about myself that I don't understand. People will always talk.
Ìyábọ̀ Òjó, kí làjọṣepọ̀ ìwọ àtọ̀wọn ọmọ aláṣẹ́wó? Kí ni àjọṣepọ̀ ìwọ àtọ̀wọn tó ń ba ayé èèyàn jẹ́?
Iye o, èmi rèé o, ìyá aṣẹ́wó rèé o, ìyá òbò Lẹ́kì rèé o.
Burúkú àṣànà Wùnmí. Ó rí bí Juma Jum Juma Jum Jum Juma Jum Jumbo Jukes Jum Jumbo Jukes, bí yẹn ṣe Jumbo.
Ah, ọkọ Priscilla tó ń turn to jumbo juice o, who go drink o?
Olórí burúkú àṣànà Wùnmí. Ó rí bí Juma Jum Juma Jum Jum Juma Jum Jumbo Jukes Jum Jumbo Jukes, àbí kí ló ń pè bí yẹn ṣe jọ àṣànà jọ o, olórí burúkú àṣànà Wùnmí. Ó rí bí Juma Jum Juma Jum Jum Juma Jum Jumbo Jukes Jum Jumbo Jukes, àbí kí ló ń pè bí yẹn ṣe jumbo, kí ló máa ń pè kíní ẹ̀, jumbo juice máa ń pè kíní ẹ̀, jumbo juice, jumbo, kí ló máa ń pè kíní ẹ̀, jumbo juice. Ó rí bí jumbo juice ṣe ń fò kiri bí ẹyẹ tó ń gba deal lóríṣiríṣi. Olórí burúkú Wùnmí Àṣànà, ibo lọkọ tiẹ̀ wà? Ibo lẹ dọmọ lọmọ mọ́?
Ah, ah.
Olórí burúkú aláìní làákàyè. Ó rí bọ́mọ tí wọ́n ṣe ń fò, ọkọ ọmọ tí wọ́n ṣe ń fò kiri bí ẹyẹ tó ń gba deal káàkiri àtọmọ tiwọn. Olórí burúkú ni ẹ, Wùnmí, ayé ẹ ti bàjẹ́. O ò sùn káàkà kó ronú ẹ wò ẹ. Ó bá di US, Canada, UK, ah, ọmọ ológun unlimited. Ó yẹ kó ti book ọmọ yẹn O2 Arena kẹ. Ó yẹ kọ́mọ yẹn ti ta O2 tipẹ́tipẹ́. Ìwọ gan bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, ìfẹ́ra ńláńlá, ìfẹ́ra gbàǹgbà, ìfẹ́ra gidi gidi gbà ló yẹ kó wà, kẹ́ẹ̀jọ máa fò kiri bí ẹyẹ. Joshua, mo ṣọ̀pọ̀ follow pre-pre, àbọ̀ follow pre-pre. Ó kì í máa ń ráwọn fọ́tò pre-pre. Ó ṣọpọlọ orí ẹ̀ ò pé. Olórí burúkú ọmọ, ọmọ àìjọbẹ̀rí tó ń jẹ́po sáyà, olórí burúkú ọmọ Wùnmí aláyé bàjẹ́. Ó rí bọ́kọ ọmọ tí wọ́n ṣe ń fò kiri bí ẹyẹ, tó ń kọrin kiri, tó ń meet àwọn celebrity, tó ń meet àwọn personality. Kìíní lásán kan tó ń kọ tiẹ̀ béèrè lọ́wọ́ wọn pé kọ́ ṣe fọ́ kọ́ bọ́ wọn ṣe, kí ló ń pe kìíní skit lásán tọkọ ẹ béèrè. Ẹnu ẹ mà ló fi sọ fún mi, ẹnu ẹ ló fi sọ fún mi pé Mohbad béèrè skit ní London pé kọ́ jọ ṣe skit papọ̀. Ọ̀dà Mohbad lóhùn tọmọ yẹn fi délé, tọmọ yẹn wá sọ lójú ẹ tó fẹjọ́ sùn ẹ, ó sọ lójú Blessing náà, wọ́n ní káwọn jọ ṣe skit papọ̀. Ìwọ àṣànà, tọkọ ẹ bá ti kú, tọpọlọ ẹ bá ti kú, tó o ti dókó gbàgbé ọpọlọ, tó o ti mú balloon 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 balloon, tó o ti mú gbàgbé ọpọlọ, ojú ẹ ò ṣáà fọ́ orí bọ́kọ ọmọ tí wọ́n ṣe ń fò kiri bí ẹyẹ. Jọ torí ọlọ́ọ̀kọ tiẹ̀ dá o, ẹ ti tọmọ ọlọ́mọ mọ́bi tẹ́ máa tì mọ́. Ọmọ yẹn ò mà lè fò mọ́, kò tiẹ̀ lè sọ̀rọ̀ débi tó máa gbápá. Ṣe bẹ́ẹ̀ ni bá lè gbápá ló máa fò. Ó wàá jókòó kó ronú, kó rí pé tiẹ̀ ti ta, tiẹ̀ ti bàjẹ́. Àṣànà, ó rí pé tiẹ̀ ta, ó rí pé tiẹ̀ bàjẹ́. Olórí burúkú ọmọ. Jọ́ṣẹ́ ẹ ti mọ bàbá pápá lolo làbúbù, torí àná lọ́nà ẹ máa ṣe DNA. Ẹjọ́ ṣọ́ọ̀ṣì wọ́n ti ṣe DNA ṣáà ti mọ bàbá pápá lolo làbúbù, làbúmbùm búmbùm làbúmbùm pápálolo làbúmbùm pápálolo làbúmbùm pápálolo.
Okay, let me just play it a little bit.
La boom boom, la boom boom, pa la la, la boom boom, pa la la, la boom boom, pa la la, la boom boom, la boom boom.
Làbúmbùm làbúbù yàtọ̀ sí làbúmbùm. Pápá lolo làbúmbùm. Ṣé ẹ ti lọ ṣe DNA? Gbà wo result máa jáde? Ṣé thank you jai. Ṣé 72 hours ni? Ṣé 24 hours ni? Ṣé 48 hours ni? Ìgbà wo ni result fẹ́ jáde? Torí Mohbad ń pẹ́ níbi tó wà, ẹgbẹ́ ẹ kó o máa fò kiri, ẹ kó o máa fò kiri bí ẹyẹ àti wá àti Mohbad ẹ máa rí bí fò lọ. Instead of that, DNA lọ ní kó wá ṣe, ayé ẹ ti bàjẹ́. Instead of that, ìgbà wo ló máa sin Mohbad làwọn èèyàn ń pariwo kiri? Ẹ báwo lọ ṣe máa ń pòwe yìí ná? Kinní kan ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀. Kinní kan kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Orí báwọn ṣe ń fò kiri ẹ́. Màmá lọ Amẹ́ríkà bí ẹni lọ Bàrígà ni. Ẹnikẹ́ni bá tu ìtìkùtù, gbogbo ìtìkùtù tó ń tu yẹn, jack shit man náà ni. Orí báwọn ṣe ń lọ Amẹ́ríkà tó ń lọ bí ẹni lọ Bàrígà, tó ń lọ Canada bí ẹni lọ Bàrígà. Wọ́n ti meet Davido, wọ́n ti meet oríṣiríṣi. Tí ẹ bàjẹ́ kò látúnṣe, tí Ìyábọ̀ Òjó bàjẹ́ kò ní látúnṣe, tí Wùnmí Cynthia Adébàjọ́ máa bàjẹ́ kò ní látúnṣe, kò ní dá fún gbogbo yín. Ẹni tó burúkú, ẹ máa kékun bíbá yìí lábẹ́ ìṣí ẹ kò ní dá fún ẹ lórí burúkú. Godmother yín yóò kóńgà Ìyábọ̀ Òjó, ogun ló máa pa. She came for me first. I have the evidence of where she was mocking me with the people that are dragging me. She couldn't take care of the situation. Instead, she mocked me, and I've talked about it, and she did not deem fit to say sorry. Kò ní dá fún yín. Àwọn ń fò kiri bí ẹyẹ. Wọ́n wá wọ̀rọ̀ jọ torí Ọlọ́run, olórí burúkú ọ̀nà wà lábújá. Wọ́n ibo ni onísúyà ṣe kí ló ń pè náà? Kílìṣì Wùmí, ìjọba ìra kílìṣì bọ̀ lábújá. Mo fẹ́ràn gàrí, gàrí gbígbẹ, gàrí Ìjẹ̀bú. Olórí tó bá ti pọ̀ látàbújá, ìjọba ra kílìṣì bọ̀. Olórí burúkú ọmọ, instead kí wọ́n máa fò kiri kẹ́ máa lọ ṣe tọ́ ọdún àti wà àtọkọ. Owó ọ̀nà wà lábújá jọ torí ohun tó lè fàjà èmi àti ẹ tó o bá bá ra kílìṣì bọ̀ kí n fi mu gàrí èmi, torí mo fẹ́ràn gàrí gan. Máa ra kílìṣì bọ̀ lábújá o. Ọjọ́ kọjọ́ táwọn ọlọ́pàá bá tó fi ẹ́ lẹ̀ pé kó máa lọlé, ọjọ́ kọ́ṣọ́ tó bá tó fi ẹ́ lẹ̀, ṣáàbà yà síbi tó ti ń ta kílìṣì tó dáa, bá ra kílìṣì bọ̀ látàbújá kí n fi rí nǹkan mú gàrí, gàrí Ìjẹ̀bú mi tó gbẹ ṣánṣánṣánṣán. Olórí burúkú ọmọ aláyé bàjẹ́, olóṣì abájọ tó mú wọn náà mọ́ra. Jọ àṣànà jọ o, olórí burúkú àṣànà Wùnmí. Ó rí bí juma jum juma jum jum juma jum jumbo jukes jum jumbo jukes àbí kí ló ń pè bí yẹn ṣe jumbo, kí ló máa ń pè kí. Jọ àṣànà jọ o, olórí burúkú àṣànà Wùnmí. Ó rí bí juma jum juma jum jum juma jum jumbo jukes jum jumbo jukes àbí kí ló ń pè bí yẹn ṣe jumbo, kí ló máa ń pè kí ni ẹ̀. Jọ àṣànà jọ o, olórí burúkú àṣànà Wùnmí. Ó rí bí juma jum juma jum jum juma jum jumbo jukes jum jumbo jukes àbí kí ló ń pè bí yẹn ṣe.
Iyabo Ojo. So na jumbo juice all the way from Colombia. Now your daughter go carry come her husband.
Jọ àṣànà jọ o, olórí burúkú àṣànà Wùnmí. Ó rí bí juma jum juma jum jum juma jum jumbo jukes jum jumbo jukes àbí kí ló ń pè bí yẹn ṣe jumbo, kí ló máa ń pè kí ni ẹ̀, jumbo juice máa ń pè kí ni ẹ̀, jumbo juice, jumbo, kí ló máa ń pè kí ni ẹ̀, jumbo juice. Ó rí bí jumbo juice ṣe ń fò kiri bí ẹyẹ tó ń gba deal lóríṣiríṣi. Olórí burúkú Wùnmí àṣànà, Ibo lọkọ tiẹ̀ wà? Ibo lẹjọ ọmọ lọ́mọ mọ́? Hmm? Olórí burúkú aláìní làákàyè. Ó rí bọ́mọ tí wọ́n ṣe ń fọkọ.
Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ.
Mohbad, if you wan share lakalaka oh, lakalaka oh, Wunmi Karimo dey sugar for toto dey lick you oh.
Ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó abẹ́rẹ́ fún yín, ó máa ṣẹ́ mọ́ yín lára. Ṣé mo bá yín ṣeré débi kẹ́ ẹ gbọ́mọ sí ni?
Oríṣiríṣi oríṣiríṣi.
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 Jesus.
Oríṣiríṣi. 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 Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Jesus.
Ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó abẹ́rẹ́ fún yín, ó máa ṣẹ́ mọ́ yín lára. Ṣé mo bá yín ṣeré débi kẹ́ ẹ gbọ́mọ sí ni? Ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó abẹ́rẹ́ fún yín, ó máa ṣẹ́ mọ́ yín lára.
Abeg, I wan show my TikTok people. Jesus Christ of Nazareth.
Ìtí mo wí àṣẹ́gun.
Hey.
Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ.
I say, who be the old woman wey bait these two? Wunmi and im mama and Karimo. The woman no do una good thing o. Be like say una mama thief the woman wrapper. Abi they no, una no buy gift give the woman the day wey bait una. Hey!
Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó abẹ́rẹ́ fún yín, ó máa ṣẹ́ mọ́ yín lára.
I need to show this thing to
Ṣé mo bá yín ṣeré débi kẹ́ ẹ gbọ́mọ sí ni?
Oríṣiríṣi oríṣiríṣi orí.
Ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó abẹ́rẹ́ fún yín, ó máa ṣẹ́ mọ́ yín lára. Ṣé mo bá yín ṣeré débi kẹ́ ẹ gbọ́mọ sí ni?
Oríṣi.
Ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó abẹ́rẹ́ fún yín, ó máa ṣẹ́ mọ́ yín lára. Ṣé mo bá yín ṣeré débi kẹ́ ẹ gbọ́mọ sí ni?
Oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi.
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 Jesus.
Oríṣiríṣi. Oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi.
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 Jesus.
Oríṣiríṣi.
Ìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi
Bá yín ṣeré débi kẹ́ ẹ gbọ́mọ sí ni.
Oríṣiríṣi oríṣiríṣi.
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 Dìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá dìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ dìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun. Àfi tẹ́ bá látọ̀ tẹ́ bá gbé lórí ọmọ. Àmọ́ tẹ́ bá gbé tẹ́ látọ̀ lórí ọmọ, mo tó abẹ́lá fún yín, ó máa ṣẹ́ mọ́ yín lára. Ṣé mo bá yín ṣeré débi kẹ́ ẹ gbọ́mọ sí ni?
Oríṣiríṣi oríṣiríṣi.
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 Jesus.
Oríṣiríṣi. Oríṣiríṣi. Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Oríṣiríṣi.
Jesus.
Oríṣiríṣi.
Dìmùlẹ̀. Ìtí mo wí àṣẹ́gun.
E don do, e don do. E don do. Oríṣiríṣi o. Jesus. Abeg carry your dey go.
Tí orí bá fọ́ àwọn ọmọ mi, Wùnmí, orí á fọ́ Liam.
Aje o! Make una listen o. Ehen, I don reach where I dey go. Tanker driver Mume, drop me for here. I no come know my pin for my phone again. Abeg, Karimo, you wan use your spell wey dey cast on you. Wetin be all this one? Wait, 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 wait. Na TikTok just now.
Wọn tí wọ́n ṣe ń fò kiri bí ẹyẹ.
Not for this place. Okay, let's say na this side. No, where the wait, me I share am. Share am to my TikTok. Oh my God, I have a lot to do today. Oh. We dey go out before. I'm so close now. I run a lot for today. I better wanna hold on. Where is my number now? Okay. Make una come listen to Rishi Rishi o.
Called her tonight. I was not happy with the situation that I met her. I'm calling on the wife of the Lagos State governor. I'm on my knees. Look at me. I'm still on uniform.
Okay. Karimo, máa bọ̀ o, ẹ máa bọ̀ o. Be like say I will close with this one. Wait, my TikTok, YouTube. Where my, okay, TikTok. No. Abeg, una no vex o. Okay, listen o. Listen to somebody that is supporting her sister o.
Might be busy because of Lagos activities. The wife of the Lagos State governor, ìyàwó Sanwó-Olú, ẹ wò mí o, orí ìkúnlẹ̀ ni mo wà yìí o, mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ látàárọ̀ ni. I have not eaten.
Ṣe é pé mo sọ kí mo ìsọ́sìn láìsí ni Kàrímọ́ ń ṣe, ó ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni. Nǹkan tí ò ṣe tí wẹ̀ nìyẹn tí ò tí fọnù. Ó ń pè ìyàwó Sanwó-Olú, èmi tó àpè Rẹ̀mí Tinubu sí ẹ̀. Ìyàwó Rẹ̀mí Tinubu, president wife, ẹ jọ orí ìkúnlẹ̀ la wà yìí o. Ẹ bá wa sọ fún Wùmí àtàwọn family ẹ̀ kó sọ nǹkan tó pa Mohbad fún wa, kó lè sọ bí Mohbad ṣe kú, kẹ́lẹ́ bá wa bẹ Wùmí kó lọ ṣe DNA máa o. Ó yẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bí mo ṣe dé lélẹ̀ ni mo rí wàhálà kan tó ṣe. They were cursing Liam. They were cursing Liam today, and that got to Wunmi. I called her tonight. I was not happy with the situation that I met her. I'm calling on the wife of the Lagos State governor. I'm on my knees. Look at me. I'm still on uniform.
Tí orí bá fọ́ àwọn ọmọ mi, Wùnmí, orí á fọ́ Liam. Tẹ́ni tí bá ṣe Jordan, tí ẹni tí bá ṣe Àbíkẹ́, wàá gbé Liam sí lójijì. Wùnmí àti dójú ẹ o.
Ti dójú ẹ̀, kò sí ṣeréṣeré mọ́, kò ṣeré Moscow. Bó o ṣe gbin bí ọmọ ẹ ni mo ṣe gbin. Jẹ́ káwọn máa ṣorí burúkú, ìwọ ló máa máa forí fa. Gbogbo ẹ̀yin èèyàn, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ń jọ ọjọ́ bí mi. Ṣe bẹ́ẹ̀ ti rí confirmation. Tí orí bá fọ́ àwọn ọmọ mi, Wunmi, orí á fọ́ Liam. Tẹ́ni tí bá ṣe jọ́.
Do you listen to the person that said they are cursing on Wunmi pikin? Listen o.
Might be busy because of Lagos activities. The wife of the Lagos State Governor, Ìyàwó Sanwó-Olú, ẹ wò mí o, orí ìkúnlẹ̀ ni mo wà yìí o.
Ẹ wò mí o, ẹ wò mí.
I have not eaten.
You have not eaten.
Ṣé mo sọ kí mo ìsọ́sìn night ni Kàrímọ́ ń ṣe? Ó ṣẹ̀ṣẹ̀ dé láti fi ṣẹ́ ni. Nǹkan tí ò ṣe tí wẹ̀ tí ò tí fọ́ ni. Òun pé ìyàwó Sanwó-Olú. Èmi bá pe Rẹ̀mí Tinubu sí ẹ̀. Ìyàwó Rẹ̀mí Tinubu, president wife. Ẹ jọ, orí ìkúnlẹ̀ la wà yìí o. Ẹ bá wa sọ fún mi àtàwọn family ẹ̀ kó sọ nǹkan tó pa Mohbad fún wa. Kó lè sọ bí Mohbad ṣe kú. Kẹ́lẹ̀ bá wá bẹ̀ Wùmí kó lọ ṣe DNA máa o. Ó yẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bí mo ṣe délé dé ni mo rí wàhálà kan tó ṣe. They were cursing Liam. They were cursing Liam today, and that got to Wunmi. I called her tonight. I was not happy with the situation that I met her.
Hey, yeah.
I'm calling on the wife of the Lagos State governor.
Wife of Lagos State Governor, Karimo is cursing Liam o.
Tí orí bá fọ́ àwọn ọmọ mi, Wunmi, orí á fọ́ Liam.
Ah.
Tẹ́ni tí bá ṣe Jordan, tí ẹni tí bá ṣe Àbíkẹ́, wàá gbé Liam sí lójijì, Wunmi. Àti dójú ẹ o, àti dójú ẹ, kò sí ṣeréṣeré mọ́, kò ṣeré Moscow. Bó o ṣe gbin bí ọmọ ẹ ni mo ṣe gbin. Jẹ́ káwọn máa ṣorí burúkú, ìwọ ló máa máa forí.
Ìyàwó Rẹ̀mí Tinubu, president wife. Ẹ jọ, orí ìkúnlẹ̀ la wà yìí o. Ẹ bá wa sọ fún mi àtàwọn family ẹ̀ kó sọ nǹkan tó pa Mohbad fún wa. Kó lè sọ bí Mohbad ṣe kú.
Prophet.
Kẹ́lẹ̀ bá wá bẹ̀ Wùmí kó lọ ṣe DNA máa o.
Forí fa.
Ó yẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bí mo ṣe délé dé ni mo rí wàhálà kan tó ṣe. They were cursing Liam. They were cursing Liam today, and that got to Wunmi. I called her tonight. I was not happy with the situation that I met her. I'm calling on the wife of the Lagos State governor. I'm on my knees. Look at me. I'm still on uniform. I'm on my knees. Ah, ní èèyàn kọ́kọ́ o.
Kàrímọ́.
Gbogbo ẹ̀yin èèyàn, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ń jẹ́ ọjọ́ bí mi. Ṣe bẹ́ẹ̀ ti rí confirmation. Tí orí bá fọ́ àwọn ọmọ mi, Wunmi, orí á fọ́ Liam. Tẹ́ni tí bá ṣe Jordan, tí ẹni tí bá ṣe Àbíkẹ́, wàá gbé Liam sí lójijì, Wunmi. Àti dójú ẹ o, àti dójú ẹ, kò sí ṣeréṣeré mọ́, kò ṣeré Moscow. Bó o ṣe gbin bí ọmọ ẹ ni mo ṣe gbin. Jẹ́ káwọn máa ṣorí burúkú, ìwọ ló máa máa forí fa. Gbogbo ẹ̀yin èèyàn, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ń jẹ́ ọjọ́ bí mi. Ṣe bẹ́ẹ̀ ti rí confirmation.
So, na so we see am o, my people. So thank you very much, everybody. Tomorrow is another day. Thank you, thank you, thank you.
Father Lord, this week we are entering into our evidence. Everything that looks like our evidence, we are pushing the doors.
Come and tell us wetin happens to Mohbad, wetin you know for inside that small group una create. Come and tell us. Ẹ jáde, ẹ wá sọ fún wa n tó pa Mohbad o.
Bàbá ìlú ṣe kínní yìí because obìnrin tó bá yàn, mo ti ṣe case kan lẹ́sẹ̀ pé wọ́n bá obìnrin yẹn sùn láàárọ̀.
Thank you, everybody. God bless you all. God bless you. God bless you. I need to run along. I want cook stew. Thank you. Thank you. Tomorrow we come back. God bless you. Bye bye.
Bye bye, everyone. TikTok. Thank.